Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá, ayé ọpẹ́ yọ, olórúkọ púpọ̀. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ọ̀dàbí. Èwo ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí mi àti yín ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe jọ máa ń ṣe lórí ìkànnì yìí. Èyí tá a tún fẹ́ tẹ ojúbọ̀ lọ́jọ́ títí òní, ọlọ́tọ̀ lóhùn ọ̀tọ̀. Eléyìí náà tún yàtọ̀ torí wípé gẹ́gẹ́ bá ẹ sọ pé kú wá ti dájọ́ kú, àwẹ̀ wá ti di àjọgbà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ń kó bá orílẹ̀-èdè yẹn, kò ń ṣe ibi tá a fojú sí nìkan kọ́, òun kọ́ ni gbogbo ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ ní tá a bá ti ń lọgun ẹ̀, tá à ń lọgun ẹ̀ lótìtọ́ àti òdodo, a ló máa dé gẹ́gẹ́ bí olè lóòru ló ṣe máa dé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bọ̀ ìpalẹ̀mọ́ wo la ti ṣe sílẹ̀? Gẹ́gẹ́ bẹ́mi ṣe sọ ọ́ lọ́dọ̀ ti tèmi o, wípé mi ò Tinubu tó bá ṣe dáadáa, ẹ jẹ́ àgbé bọ́ta. Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ibi tá à ń lọ ni wípé kò lè ṣe é tò tí ò bá ṣe dáadáa, ẹ jẹ́ ká gbé bọ́ síta. Bọ̀ pé ká má mention Tinubu yẹn, èmi ò ń ṣe fan Tinubu, èpè kọ náà, torí spirit tèmi ó ń jẹ́ kí n mọ̀, mò ń feel bí ìgbà tó jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu kò ń ṣọmọ Yorùbá. That is me. Tàbá ní ká wá wò ó lórí bàbá wa Chief Sunday Igboho Ṣàwó Bàbá Dami, àwọn tó wà nídìí ẹ̀ náà, àwọn náà lọ padà náà padà fi bàbá wa Chief Sunday Igboho náà sílẹ̀. Àwọn ló ń ṣe wá, àwọn ló ń fẹ́ wa, àwọn ló ń gbà wá. Okay, good, fine. Àbúrò bàbá Bọ́lá Ahmed Tinubu bọ̀ yín ọ̀tí torí ẹ̀ èmi lèmi sọ ọ́, ìyẹn ò ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó wá jẹ́, because èmi ò rí, I'm not really feel, mi ò feel ẹ̀ dá, mi ò feel ẹ̀ pé bàbá yẹn pọ̀ ọmọ Yorùbá ni. Ọmọ káàárọ̀ oòjíire, ó lè jẹ́ ọmọ Yorùbá. Ṣe mọ̀, according to bá ṣe mọ̀ wípé ọmọ Yorùbá ìgbà, according to story gan pàápàá, according to history, Yorùbá yẹn gan ó gẹ́tà síbí ọmọ káàárọ̀ oòjíire. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu now, bàbá Bọ́lá Ahmed Tinubu lè jẹ́ ọmọ Yorùbá, èmi ọmọ káàárọ̀ oòjíire ni, torí àwọn tó ń pera wọn ní Yorùbá gbogbo nǹkan yẹn gan ó ní ó lẹ́gbẹ̀ẹ́ nísàlẹ̀, nǹkan kan wà nídìí ẹ̀ gan tó jẹ́ pé ó fọwọ́ aago sẹ́yìn púpọ̀. Kó mọ̀ wá lọ jẹ́ pé lótìtọ́ àtòdodo á jẹ́ pé ọmọ Yorùbá ni bàbá Bọ́lá Ahmed Tinubu tí àwa jẹ́ ọmọ káàárọ̀ oòjíire náà. Ibo ni mò ń lọ ń bẹ̀? Ẹ̀wọ́ ẹ̀gbá mi bẹ́ẹ̀ ṣe rí mi, mo manage láti ṣe program tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ṣe ń recover ni, mo sick díẹ̀, mo ní cold. Yeah. Now let's go there. Èyí tá a gbé wa lọ́jọ́ títí òní pé ètò yẹ ká jọ máa mójútó. Mo wọ ẹgbẹ́ yìí kan máa ti gbọ́, ẹ̀yin kan ti wò ó, ẹ̀yin kan ò tí ì wò ó. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé nǹkan tí mo mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tèmi náà mọ̀ ẹ̀yin, èèyàn kan ò kí ń jẹ́, èèyàn kan ò kí ń gbọ́ tán. Ṣùgbọ́n but tó wà ń bẹ̀ ni wípé tó bá fún wọn ní gbàgbó gbòsgbà, táṣìírí wọn bá ń tú, nǹkan tá a fẹ́ nìyẹn. Àwọn èèyàn á lè máa tọwọ́ ọmọ wọn sábẹ́ aṣọ tó tiẹ̀ jẹ́ wípé ṣùgbọ́n wà nínú ọ̀rọ̀ wọn, bóyá ó lo nǹkan fún àwọn èèyàn ni, who knows? Bóyá àwọn náà àtijọba náà lọ́jọ́ ń parapọ̀ tọ́jọ́ ń ṣaráàlú ni, who knows? Bóyá ẹ má jẹ́ kẹjọ tèmi, ẹ má jẹ́ kó pọ̀ jù. Ibi tí máa ń kọ́ gbà wọlé ni wípé irú àwọn eléyìí náà tán bá wọn ka ẹní èjì ẹ̀ta, àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Let's go.
Bamako prison o, Bamako women prison, Bola Farm, freedom o. We need freedom.
I dey here for 2 years and how many months now? Na prison I dey o. Bole Farm, abeg for Mali, abeg government, abeg make una help us. We need freedom. I need freedom, abeg o God.
5 years, 5 years. For one year now, I dey sick. No medicine, no treatment. Na 5 years, no judgment, no freedom.
No judgment, no food. Abeg, our brothers, no help us o.
Ụmụnne m ndị Ebonyi, ndị Igbo, biko, m ji aha Chineke na-ayọ unu. Awụ m nwa Ebonyi. Anọgo m ebe a 2 years and Onweghị ka o si dị, anaghị akpọ m na court, nothing, nothing. I use God beg una, make una help una people. We no fit die here. We see as all of us, we many for here, we many, we many. Some dey 5 years, some wey dey just 10 years sef, dem dey here. Abeg, make una help us. We need freedom. We need
We need freedom. Na freedom na we need. My brothers and sisters, we need freedom. And me guọnọ help mẹ ọmọ Urhobo, mẹ ọmọ uvie Urhobo, me guọnọ help, help me guọnọ re. 5 years, 2, 3 years, 3 years and some months na dey here so. We need the help. We biko, ini ọbụla we biko. We awe kuti na ha bu mama, we bu mama, oji atine na ọwa gaga mama, we biko wa help avwanre. Our government, make una listen to our cry, make una help us because the suffering is too much. The suffering is too much. 5 years, no judgment. The one they judge 10 years sef, they even dey here. The suffer too much. Our government, our brothers and sisters, make una help us, abeg.
Una help us, una help us, abeg. See me, I don dey here for many years, abeg. I no even know wetin I dey chop. I no get person wey I wan call make e help me. My family no even know where I dey as I dey talk to una like this. Abeg, una help us.
Abeg o, abeg, my sister and my brother, abeg, Ebonyi State on Chigbeze, abeg, make una help me. I don dey here for 4 years now, no help. My mommy no well, nobody know where I dey. Abeg, make una help us. Make una help us, we need freedom. Anyhow una take help una sister, abeg, make una help us.
Nigerian people, we dey beg, we dey beg for help. We dey Mali prison. We are many, we more than 60 for here, Nigerian women. We are more than 60 or 100. Dem dey judge, we dey here, some dey here 3 years, 4 years, 5 years, no judgment. Hungry. Dem just dey maltreat us anyhow. Please, we need help. Nigerian people, anyhow you people can help us to help us for this prison, please, e dey suffer too much for our head.
Please, abeg, Nigeria, please, government.
Náà mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣe rí. Irú àwọn eléyìí ń ṣẹjọ́ torí Ọlọ́run. Ṣé Ìgbòho ló fẹ́ lọ gbà wọ́n sílẹ̀? Ṣé Nnamdi Kanu náà ló fẹ́ lọ gbà àwọn eléyìí náà sílẹ̀? Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, nǹkan mi ò, it's not allegedly. Mo mọ̀ nípa nǹkan yìí ni. 70%, ṣe ṣe pé mi ò sọ pé 80, mi ò ní 90, mi ò ní 99.9, but 70% àwọn people yìí, àwọn pastors wọn, àwọn ló ń fún wọn ní connection yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà níbí báyìí, bóyá wọ́n débẹ̀ láti lọ ṣolóṣò. Àwọn ẹlòmíín wà nínú wọn, wọ́n ń kọjá lọ ní, wọ́n fẹ́ lọ sí Libya, wọ́n dá wọn dúró ń bẹ̀. Kò yé yín sìn. Òun ni most àwọn tó wà ní ibi báyìí. But àwọn tó máa sẹ́ pé àwọn fẹ́ bá wọn ní connection yẹn níbi tó wicked dé, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bá dé Libya, tó bá dé gbogbo ẹ̀, wọ́n ní ìdá 10 tó tún dá padà fún àwọn pastors. Ìyá àti bàbá wọn nìkan kọ́ ló ń fún lówó, torí church gangan ni àwọn agbèrò gan ló ń wá àwọn èèyàn lọ, wọ́n dẹ̀ ń wá wọn lọ. Mo mọ ti àwọn tó jẹ́ pé mo jẹ́ pé mi ì sọ ẹ́ pọ́n sọ, mo mọ ti tàwọn alásàlátù náà tó jẹ́ wípé ibẹ̀ náà lọ́ ti ń wá èèyàn, lọ́ ti ń wá àwọn ọmọ lọ síbẹ̀. Ṣe ní àwọn ọmọ bíi kinní kan, àwọn ọmọ wọn bá tí pásítọ̀ dẹ̀ ti bá bá ìyá wọn sọ, "Ah, ọmọ àwọn ọmọ yín lọmọ yín máa tó ṣoríire ká tó tẹ́jú pẹ́ ká tó." Wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe pákéjì ni. Àwọn kan máa ti wà lọ́wọ́, "Ah, ẹ jẹ́ ká gbé sí speaker, ẹ wá bá ẹ Rámọ́tà sọ̀rọ̀. Ẹnu Rámọ́tà, ìgbà wo ló ti débẹ̀? Báwo ni láìfẹ́?" Ah, irọ́ ni o, girlfriend àáfà tó lọ bá ìmáàmù sọ̀rọ̀ ni o. Ah, ìgbà tí mo ti débí, ó di mọ́tò méjì tí mo send sílé. Ìgbà wo ló ti, ah, ó bí ọdún bíi 2 ni wọ́n máa scope náà. Ibi tá à ń lọ gangan gangan, torí fídíò yìí ó máa gùn díẹ̀, torí mi ò ní ṣe ní one and two, mo máa jẹ́ kí gbogbo wa ká jọ wò. Ẹ ṣe cup of tea, kẹ́ ṣe cup of coffee, èmi náà máa wà níbí níwájú yín tá a máa jọ máa gbọ́ lọ. Ìwọ tó bá ti gbọ́ tàbí ìwọ tó bá ti gbọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú. But ìwọ tó bá wá wo fídíò yẹn, kó gbọ́rọ̀ lẹ́nu ọlọ́rọ̀ gangan, kó gbọ́ tán, ká wá sọ̀rọ̀ lé lórí, o ò lè mọ bọ́rọ̀ yẹn ṣe bó ṣe jẹ́. Má sọ wípé kò tiẹ̀ bored, kò, it's not boring, it's not, ṣe understand? But à ń kọ́gbọ́n, a dẹ̀ fẹ́ káwọn èèyàn kọ́gbọ́n, a dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìjọba nìkan kọ́ ló ń ṣe wá ní Nàìjíríà.
Ìjọba nìkan kọ́ ló ń ṣe wá ní Nàìjíríà. Let's go.
Lọ máa gbà, kò sí iye ẹ̀bẹ̀ tẹ́ lè bẹ̀, kò sí iye ẹkún tẹ́ lè sun, wọn ò ní yọ.
21 lára mi ò ti yá. So just last year lọ́yẹ̀ ṣe detect ní pé spine problem ni. Wọ́n dẹ̀ ní pé mo máa ṣe surgery, ní pé 13 million ní surgery. So I sent everything to him, gbogbo videos àti pictures, everything, tó mo ò lè rìn, mi ò lè jókòó.
Please mute yourself.
Mi ò lè dúró. So I sent everything to him. Wọ́n dẹ̀ ní pé kí n wá join live wọn, and that first day tí mo join live wọn, wọ́n raise owó fún mi. Wọ́n ní pé kí n kọ́kọ́ lọ jẹun náà, pé kí n wà okay, that àwọn ò like bí mo ṣe ń look yẹn. So then lẹ́yìn ọjọ́ yẹn náà, mo tún padà wá, wọ́n raise owó fún mi. Bó ṣe ń raise owó fún mi ló ń sọ iye báyìí lówó ti di, iye báyìí lówó ti di. Wọ́n dẹ̀ ń send. Ìgbà kan tẹ̀, mo ní pé kọ́ má send owó yẹn sí mi, pé kọ́ tọ́jú ẹ̀. Wọ́n ní rárá, ní pé ṣe in case tí n bá fẹ́ ra oògùn àbí tí n bá fẹ́ jẹun, nípa àwọn máa send ẹ̀ sí mi. Wọ́n ṣáà send owó yẹn sí mi. So wọ́n wá ní owó yẹn pọ̀, mo ò lè rí lójú kan, àfi kí n máa lọ kákàkiri. Wọ́n ṣáà refer mi kákàkiri pé kí n ṣáà máa lọ from one place to another. Wọ́n fún mi láwọn page àwọn èèyàn tí mo máa lọ gan, ní pé kí n lọ bẹ̀, ní pé wọ́n máa assist. Wọ́n tún ní pé ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí náà, wọ́n wà ní support, wọ́n mọ̀ nípa ẹ̀. Wọ́n ní pé kí n lọ, ní pé ó máa fún mi, ó máa raise owó fún mi. Ìgbà tí mo fẹ́ lọ náà, àwọn náà lọ tún fún mi lówó mọ́tò tí mo wọ̀ lọ síbẹ̀. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, gbogbo bóyí mo yẹ débẹ̀ tí wọ́n kọ́kọ́ dá mi lóhùn, tí mo padà wálé, mo sọ fún wọn. Ìgbà tí mo tún padà lọ again tán ní pé kí n máa bọ̀, mo tún ṣàlàyé again fún wọn. Mo dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ ṣe fídíò fún mi. Nígbà tí mo débẹ̀, wọ́n post fídíò yẹn. Within 24 hours tó ṣe first video yẹn, mo ti rí 2 million. So wọ́n wá rán, wọ́n assign ẹnìkan fún mi nípa ẹnìyẹn ni kí n máa fún ní report bówó yẹn ṣe ń wọlé, and I was being truthful to them, torí pé mo fẹ́ nǹkan tó máa jẹ́ wípé wọ́n máa máa bínú ní pé owó ń wọlé, mi ò ṣòótọ́ pẹ̀lú àwọn, mo ò fẹ́. So mo ń jẹ́wọ́ fún wọn bówó yẹn ṣe ń wọlé, iye báyìí ló ti wọlé, iye báyìí ló ti wọlé. So wọ́n máa wá rán bọ̀bọ́ yẹn wá bá mi ní pé èlò ló ti wọlé. Máa fún ní fóònù mi, máa ní pé kó ìwò fúnra rẹ̀, kóun náà confirm. Á dẹ̀ rí. Ó máa ní ẹ ní pé first time yẹn, ó kọ́ ó dé, ó ní wọ́n sọ pé bus tó máa fi lọ ń gbé àwọn èèyàn láti ìta wá sí church, ní pé wọ́n ní pé kí n ra bọ́ọ̀sì méjèèjì kan. Then lẹ́yìn yẹn, wọ́n tún ní pé oúnjẹ táwọn èèyàn máa ń jẹ ní every Sunday, ní pé kí n sponsor oúnjẹ yẹn. Èmi sọ rò pé bí expenses tí ò ní kọjá ₦100,000 ni. Wọ́n wá ní ara ní pé 850,000 ni mo máa san lọ́wọ́ mi.
Owó kí ni 850,000 yẹn kọ́ mi?
Wọ́n ní báwọn máa fi ra fuel sínú bọ́ọ̀sì méjèèjì, àwọn dẹ̀ máa fi ṣe oúnjẹ tó máa ń
wọlé. Àwọn arúgbó mẹ́ta ń pé kí n sanwó one something thousand ni. Mo kówó yẹn fún wọn. Lẹ́yìn yẹn, wọ́n tún wá bá mi ní pé ẹnìkan ṣe mistake send 150 sínú account mi, ní pé inú account olúwa mi ló fẹ́ send owó yẹn sí, wá send ẹ̀ sí account mi.
Sorry, mo mute. Ẹ máa di ọ̀rọ̀ yìí o, ẹ máa di ọ̀rọ̀ yìí o. Fídíò tí mo ní mo máa play last yẹn, tó máa jẹ́ bí fídíò kẹrin nínú fídíò yìí, níbi tí Àgbàlá Gabriel tóun ti wá ń sọ̀rọ̀. Ẹ máa de àwọn point bíbà yìí, kẹ máa dé sílẹ̀, ẹ máa wá lọ gbọ́ lẹ́nu àlàyé gangan tí Àgbàlá Gabriel tí òun sọ. Ẹ lè mọ̀ wípé ìjọba nìkan kọ́ ló ń ṣe wá.
Ní pé kí n bá wọn, pé kí n send ẹ̀ sí wọn padà. Wọ́n gba 150 yẹn lọ́wọ́ mi. Bówó yẹn ṣe ń wọlé lọ́ ṣe ń gbà. Ó tún yá, wọ́n tún ní pé àwọn wà ní program Prophet Taiwo Òjó, ní pé àwọn need 250,000 urgently, kí n send ẹ̀ sáwọn. Wọ́n gba 250 lọ́jọ́ yẹn. Lẹ́yìn tó gba 250 tán, wọ́n tún dé, wọ́n tún ní pé àwọn ní pé kí n yá àwọn ní 600,000. Wọ́n pè mí lórí fóònù kí n yá àwọn ní ₦600,000, ní pé àwọn wà ní ibì kan, àwọn need urgently, títí ìrọ̀lẹ́ sálẹ̀ àwọn máa refund mi ní owó yẹn. Mo wá ní, "Ah, refund kẹ̀, ẹ máa dá padà." Wọ́n ní àwọn máa dá padà. Ah, mo lókè. Mo send 600,000 yẹn sí wọn lọ́jọ́ yẹn. Wọn ò dáwọ́ yẹn padà di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Lẹ́yìn tó gba 600, wọ́n gba báàgì rice. Lẹ́yìn yẹn, wọ́n tún dé, wọ́n tún ní kó fẹ́ ra táyà sẹ́sẹ̀ mọ́tò Àgbàlá, ní pé kí n fún wọn lówó táyà. Mo fi hàn pé bí awó kékeré ni. Nígbà tó máa béèrè, wọ́n ní pé iye tó bá dẹ̀ ti béèrè, iye yẹn náà lọ máa gbà. Kò sí iye ẹ̀bẹ̀ tẹ́ lè bẹ̀, kò sí iye ẹkún tẹ́ lè sun, wọn ò ní yọ. Èló lówó táyà?
Jọ́káwọn èèyàn mọ̀ pé Owó ṣì ń wọnú account ẹ̀, torí àwọn èèyàn wò pé owó tó ń ṣí yẹn ti ju 2 million lọ.
Ok, owó wọlé, owó ṣì ń wọlé. Mo dẹ̀ ṣe fún wọn ní update ní pé owó ń wọlé. So wọ́n gba 700,000 lọ́wọ́ mi lọ́jọ́ yẹn fowó táyà. Wọn wá tún ní jẹ́ kí n bẹ́ anybody communicate. Gbogbo àwọn tó wà nítòsí mi, wọ́n lé wọn kúrò. Wọ́n ní pé mi ò gbọ́dọ̀ bá anybody sọ̀rọ̀, mi ò gbọ́dọ̀ bá anybody ṣọ̀rẹ́. Olúwa mi ò fẹ́ kéèyàn máa báyọ̀ ṣọ̀rẹ́ ń bí. Olúwa mi ò gbọ́dọ̀ ká omi tó ti ń báyọ̀ sọ̀rọ̀. Wọ́n mọ bínú ni, wọ́n mọ sọ̀rọ̀ ni, àbúfẹ́ kọ́lé ẹlọ́lé ni. Wọ́n bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀, wọ́n bẹ́ẹ̀ ní kankan ṣe kíní, wọ́n ṣáà máa disturb mi. Lẹ́yìn yẹn, wọ́n á tún dé, Àgbàlá broke, kí n send 150, wọ́n máa gbà, wọ́n á lọ.
Mo wá fẹ́ lọ sí hospital pé kí n lọ fún check up àti àwọn test tí mo fẹ́ ṣe, ní pé kí n lọ ṣe. Mo wá sọ fún wọn pé okay, òun fẹ́ lọ sí hospital ní ọjọ́ báyìí o. Wọ́n wá ní pé okay, ní pé àwọn máa tẹ̀lé mi, àwọn máa ṣe fídíò, àwọn máa lè post fídíò yẹn láti sọ fáwọn èèyàn ní pé mo ṣì nídìí owó sí i, ní pé kọ́jọ kọ́ sì máa send owó sí i. Mo dẹ̀ lókè. Wọ́n ní mọ́tò mẹ́ta làwọn máa gbé lọ síbẹ̀, ní pé mọ́tò ti tà wọ́n, mọ́tò àwọn protocol rẹ̀, èmi àtàbúrò mi máa wà nínú church bus. Wọ́n lèmi ni mo máa ra epo sí mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n gba 500,000 lọ́wọ́ mi owó epo. Lẹ́yìn tó láti Ìbàdàn sí Babcock ni wọ́n ti gba ₦500,000 yẹn. Lẹ́yìn tó gba 500,000 tán, ọjọ́ yẹn mo ké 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 ké, mi ò rẹ́ anybody bẹ̀ mí, mi ò rẹ́ni tí mo lè bá sọ̀rọ̀. Mo ṣáà ń ka sára bẹ́ẹ̀. Nígbà tí a wá fẹ́ wá lọ sí Babcock, ọjọ́ ta fẹ́ lọ sí Babcock gangan, ló bá gbé mi sí inú mọ́tò. Mo bá rí pé mọ́tò méjì la fẹ́ gbé, which is mọ́tò tí èmi wà àti mọ́tò tí Àgbàlá Gabriel máa wọ̀. Mo wá ń béèrè lọ́wọ́ ọ̀kan lára àwọn pásítọ̀ wọn pé ṣebí mo wó epo mọ́tò mẹ́ta lẹ gbà lọ́wọ́ mi, wáyé tẹ́ ṣe wá gbé mọ́tò méjì? Máa yẹn wá ní pé mọ́tò tó yẹ káwọn protocol gbé yẹn, ní pé kò sí táyà ń bẹ, pé táyà mọ́tò yẹn ò dáa. Mo ní ṣe bẹ́ẹ̀ ti gba 700,000 owó táyà lọ́wọ́ mi tẹ́lẹ̀? Wọ́n wá ní pé ìgbà táwọn ra táyà yẹn, àwọn fi ẹsẹ̀ méjì sí inú sí mọ́tò àwọn protocol, àwọn fi ẹsẹ̀ méjì sínú bọ́ọ̀sì tó fẹ́ gbé wa lọ yẹn, ní pé reason nìyẹn táwọn ṣe lè gbé mọ́tò àwọn protocol yẹn lọ. Lọ́rọ̀ kan ṣá, mọ́tò méjì lọ padà gbé lọ síbẹ̀. Nígbà tá a tún wá dé Babcock tán, wọ́n tún wá rán PA wá bá mi ní pé kó sọ fún mi ní pé mi ni mo máa sponsor oúnjẹ, ní pé kí n send 100,000. PA wá lóun ò lè jẹ́ irú iṣẹ́ báyẹn, ní pé lẹ́yìn tí wọ́n ti gba 500 lọ́wọ́ mi, ní pé why tó ṣe máa fẹ́ gba owó oúnjẹ, ní pé èlò lówó epo tọ́ra tó fẹ́ máa gbá mi báyẹn. Ìyẹn ò wá dáhùn, ìyẹn ò jíṣẹ́ fún mi. Bó tún ṣe rán AY yẹn nìyẹn. AY ló tún wá jíṣẹ́ ní pé mò ń sunkún náà lọ́wọ́ bá mi. Mo faṣọ bojú ní Babcock, wọ́n gbé mi sórí orí stretcher, mo wá faṣọ bojú ni mò ń ké lábẹ́ aṣọ yẹn. Lọ́wọ́ adé lọ́wọ́ fọwọ́ tọ́ mi, mo bá gbàṣọ kúrò lójú mi. Lọ́ba nìyẹn, olúwa mi sọ pé ìwọ ló máa fún wa ní owó oúnjẹ, wàá send 100,000 owó tá a máa fi jẹun. Ni mo ní ebi máa pa yín kú o, níbo ni kí n ti rí? Lọ́ní yẹn ay wá nìyẹn, ní pé táwọn bá wọ polo Àgbàlá Gabriel yìí, táwọn bá fẹ́ wọ tẹ̀lé yàn lọ síbì kan, ó ní iye tí ẹni yẹn máa kọ́kọ́ tẹ̀ káwọn tó kúrò nínú church premises rárá, ní pé so èmi ni mo ní láti fún wọn ní owó oúnjẹ táwọn máa jẹ. Mo ṣàtọ fún wọn pé mi ò ní owó tí mo fẹ́ fún wọn lọ́jọ́ yẹn. Later, wọ́n wá, pásítọ̀ kan wá wá bá mi. Pásítọ̀ yẹn náà ló máa wá bá mi tó bá ti fẹ́ gbowó, tí bá ti yarí pé mi ní fún wọn. Pásítọ̀ yẹn ló máa bá mi, ló máa bá mi sọ̀rọ̀ ní pé yẹn kéde ẹ̀ mọ́ ṣe bá ọ kejì ọ̀fun wọn náà ni, wọ́n fi máa rúbọ náà ni, wọ́n fi máa ṣe kinní kan ni. Pásítọ̀ yẹn náà tún dé, wọ́n tún to line fún mi lọ́jọ́ yẹn náà ní ẹ mọ́ ṣe bẹ́ẹ̀, má ṣe bá wọn kinní kan, wọ́n fi máa rúbọ fọ́lọ́run náà ni, ibi kan làdúró èèyàn máa ń gbà sí ọ̀fun wọn náà ni. Ìwọ náà sá lọ gbé wọn dìde, wọ́n sì jẹun, ọ̀ sì lè máa wò wọ́n rọ̀ kọ́ mọ́ jẹun látàárọ̀, kọ́ má ṣe kinní kan. Mo tún bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìgbà tó yá, mi ní choice, mo tún fún wọn, mo send 200,000 yẹn sí wọn. Bàtà ṣe tán, a padà sílé. Àwọn test tí mo ṣe, 2 weeks ló yẹ káwọn result yẹn take, but week tí mo lọ ṣe yẹn náà ni result yẹn jáde. Mo wá lọ bá wọn again pé result mi ti jáde, má padà sí hospital, àmọ́ ẹ má kó èèyàn 50 tẹ̀lé mi bíi ti last week o. Mo kàn sọ pé èèyàn 50, èèyàn 50 kọ́ ló ń gbé tẹ̀lé mi, láì pé kọ́ má gbèrò tẹ̀lé mi bó ṣe gbèrò tẹ̀lé mi ní last week, ní pé èèyàn méjì ọ̀ mẹ́ta tó máa gbé mi ó ti tó. Wọ́n wá lókè nípa àwọn ti gbọ́. So wọ́n ṣáà ní pé kí n tún ra epo sínú mọ́tò. Mo wá ní òkè, èlò lepo tí mo máa rà? Lọ́ba tún ní 200,000. Bá ní ah, owó ti tán. Ẹ gbé mi nìṣó lọ́fíìsì wọn kí n lọ bá wọn fún ara mi, kí n lọ bẹ̀ wọ́n. Wọ́n gbé mi lọ́fíìsì wọn, mo ṣáà lọ bá wọn pé ẹjọ́ daddy, owó yìí pọ̀, ní pé ẹjọ́, owó tó ń dá fún mi yìí ó ti fẹ́ẹ̀ tán, mo dẹ̀ ṣe rí test tó pọ̀ láti ṣe, ní pé àwọn test tí mo lọ ṣe ní last week, almost 1 million ni mo ná lórí test nìkan, ní pé kó jọ nítorí Ọlọ́run, pé kó bá mi reduce owó yẹn, 100,000 ni mo lágbára, ní pé mi lágbára 200 tó ń béèrè yẹn. Lọ́ba ní à, àǹtí, ṣé torí rẹ̀ lẹ́sẹ̀ wá ní wọ́n gbé yín dìde ni? Ìyẹn ò mí ní mi mọ́ bọ́ ṣe mọ́ repo wọn, mi ìmọ̀ iye tó mọ́ repo, mi ìmọ̀ bọ́ ṣe mọ́ ń sìn nǹkan wọn. Àwọn pásítọ̀ wọn wà ń bẹ̀, àwọn protocol wà ń bẹ̀, driver tó wa mọ́tò náà wà lórí ìdúró, gbogbo wọn ló wà ń bẹ̀. Lọ́ní ẹ̀mí ìmọ̀ bọ́ ṣe mọ́ ń ṣe. Àǹtí, ẹ wò, ẹ máa lọ tí ìjà yẹn fún wọn lówó tẹ́ fẹ́ fún wọn bò ó yẹ kówó yẹn náà lè tó, àbí driver báwo ni ó yẹ kó lè tó? Àwọn mi ìmọ̀ bọ́ ṣe máa ń repo, mi ìmọ̀ iye epo tó mọ́ ń rà sí mọ́tò ń bọ̀, mo mọ̀ kí mọ́tò mọ́ ń jẹpo, àmọ́ mi ìmọ̀ bọ́ ṣe mọ́ ń ṣe. Ẹ wò, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ lọ fún wọn lówó tẹ́ fẹ́. Kíní kan mo bá padà, mo ṣáà kí wọn pé wọ́n ṣe, wọ́n dẹ̀ dá mi padà síbi tí mo máa lie down sí. Ó tọ́ o, ló kọ̀ di like after 2 minutes, driver fúnra rẹ̀ tún padà wá bá mi wípé àǹtí, 100,000 yẹn ò lè tó. Last week tá fẹ́ lọ, àwọn ra epo 150. Lẹ́yìn táwọn ra epo 150 tán, àwọn service mọ́tò, àwọn dẹ̀ tún ra oil ní 48,000, àwọn ná 198.
Ní pé so 200 yẹn náà ni àwọn máa gbà, ní pé because àwọn máa rí pé 150, àwọn tún máa service mọ́tò yẹn again, àwọn tún máa ra oil sí mọ́tò kọ̀ọ̀kan báyẹn. Mo lókè, mi ní choice, mo tún fún wọn. Gbà tí mo fún wọn lówó yẹn tán, mo tún bẹ̀rẹ̀ sí ní sunkún, mo tún ń ronú. Kò tó 30 minutes tí wọ́n gbowó yẹn lọ́wọ́ mi tọ́ báyìí. Kò tó 30 minutes tó gbowó yẹn lọ́wọ́ mi ni wọ́n rán AY wá again. Nígbà tí AY dé, ó ṣàjókòó, ó ní pé òun fẹ́ rí mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò sọ̀rọ̀, ó ṣà ń tẹ fóònù. So bí AY ṣe jókòó, pásítọ̀ kan wá dé. Pásítọ̀ yẹn wá ń béèrè pé ṣé AY ti sọ fún mi nǹkan tó fẹ́ sọ. AY wá ní rárá, ní pé ọ̀rọ̀ yẹn wúwo lẹ́nu òun, òun ò mọ bóun ṣe fẹ́ sọ. Pásítọ̀ yẹn bá ní pé ó máa sọ náà ni, kò ní choice. Ó wá ní ṣe bá gbàlagbà lẹ́yẹ yóò dẹ̀ sọ. Pásítọ̀ yẹn ní ṣé òun lọ ránṣẹ́ ni, òun kọ́ lọ ránṣẹ́ náà. Máa yẹn ṣá lọ. Pásítọ̀ yẹn tún wá lẹ́lẹ́kejì. Ó lóun ò tí ì sọ́sẹ́. Pásítọ̀ yẹn tún padà igi. Ẹlẹ́ẹ̀kẹta, pásítọ̀ yẹn wá dúró, kò wá lọ mọ́. AY wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ olúwa mi nípa àwọn broke. Mo lémi náà broke, mi rẹ̀ ní fún mi lówó. Ní pé kí n jọ kí n fún wọn ní ẹyin owó kíní kan. Mo níbo ni kí n ti rí? Ó ní mi ò lówó o. Ó bá ní à kí n má sọ bẹ́ẹ̀ kíní kan. Ní pásítọ̀ yẹn náà bá ní à ọ̀rẹ́ kejì, má sọ pé ò lówó, olúwa mi ń béèrè owó lọ́wọ́ ọmọ ọ̀jọ́ rárá, ó lè kọ́ wá bẹ́ẹ̀ ni kíní kan kíní kan. Ọ́ fún wọn náà ni, kò sí nǹkan tó lè ṣe, ọ́ fún wọn náà ni. This is not the time fún ẹ láti opt out. Bí mo ní ṣé ó dìgbà tí owó ọwọ́ mi bá kù 200,000 kí n tó opt out ni, àbí kí lẹ̀ sọ? Ló ní ẹ kí n má sọ bẹ́ẹ̀, owó yẹn máa pé kinní kan, kì í ṣáà fún wọn lówó tó fẹ́, kì í ṣe kinní kan. Mo ní èmi ò ní owó. Mo wá fi Ìjẹ̀bú sọ fún AY dípò mi fẹ́ ní kọ̀ọ̀kan nínú church wọn mọ́, ní pé torí pé ó lè ní gbogbo wọn, scam ni wọ́n. Ó ṣàníyẹn ní pé kí n má sọ bẹ́ẹ̀ kinní kan, ní pé bó tiẹ̀ pé any amount tí n bá ní this time around kí n fún, bí ò tiẹ̀ ju 50,000. Mo wá ní à AY lẹ́nu yín, bí ò tiẹ̀ ju 50,000. Mo lẹ́yìn tó jẹ́ pé ṣe lè máa mandate mi ní pé iye báyìí ni mo gbọ́dọ̀ send. Nísìnyí ó ti wá di ní pé bí ò tiẹ̀ ju 50,000. Mo ní sẹ́yìn náà ti rí pé àṣejù yín ó ti wọ́ kínní. Mo ní mi ò lówó tí mo fẹ́ fún yín, mo dẹ̀ máa stand on it pé mi ò lówó kankan láti fún yín. Mo lémi náà broke, mi rẹ ni fún mi lówó. Mo ní tó bá jẹ́ wípé báwọn èèyàn ṣe ń ràn mí lọ́wọ́ lèmi náà ṣe ń náwó yàfùyàfù, owó ò ní kú nǹkan kan lọ́wọ́ èmi náà. Má ti náwó tán. Ó ṣàní ẹ ní pé kí n má ṣe bẹ́ẹ̀. Next thing tó máa sọ, ẹ ṣé mi mọ̀ pé Àgbàlá ní right láti yọ fídíò anybody kúrò lórí page ẹ̀. Mo wá ní so ìtorí pé mo decline just one request out of the numerous requests tẹ́ ń gbé wá fún mi, pé ṣé torí ẹ̀ lẹ ṣe ń threatening mi pé Àgbàlá ní right láti yọ fídíò mi? Mo ní tó bá fẹ́ yọ, kó yọ. Tó bá fẹ́ yọ, kó yọ. Mo ní mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín. Mo ní kódà tó bá jẹ́ wípé eléyìí ni Àgbàlá máa fi lé mi kúrò nínú church yín lálẹ́ yìí, kẹ́ tètè lé mi máa lọ. Mo nítorí pé mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín. Wọ́n ṣáà bá mi fà á lálẹ́ ọjọ́ yẹn, mi fún wọn lówó kankan. Ọjọ́ kejì, a lọ sí hospital. Bá ṣe dé lálẹ́, mo dẹ̀ pé AY, mo pe pásítọ̀ yẹn náà ní pé mo fẹ́ lọ ṣe test lọ́la o ní 8 o'clock, but mi ní 200,000 tí mo fẹ́ fún yín lówó mọ́tò. Mo ní mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan, ó ń bọ̀ wá gbé wa, èmi àtàbúrò mi. Ó máa gbé wa lọ sí hospital, ọdún ẹ̀ la máa lọ sùn lálẹ́, á gbé wa lọ sí hospital láàárọ̀ la, á dẹ̀ dá wa padà tá a bá ti ṣe tán. Mo ní but mo máa kó díẹ̀ nínú àwọn ẹrù mi dání, ní pé díẹ̀ nínú àwọn ẹrù tí mo fẹ́ kó dání yẹn, máa kó sílẹ̀ ní ilé, torí pé àwọn ẹrù tá a gbé wá síbí báyìí ó ti pọ̀ jù. Wọ́n dẹ̀ lókè, kò sí wàhálà. Alẹ́ ọjọ́ yẹn mo dẹ̀ ṣe Bolt, a kúrò ní church yẹn. Ìgbà tá a fẹ́ kúrò ní church Àgbàlá, Àgbàlá wà ń bẹ̀ tó ń wò wá báyìí, àtèmi àtàbúrò mi. Ó ń rí wa bá ṣe ń gbé ẹrù, bó ṣe gbé mi láti ibi tí mo máa ń sùn sínú mọ́tò, gbogbo ẹ̀ ló ń wò. He did not ask us anything. Wọn ò bá wa sọ anything, wọn ò béèrè kankan lọ́wọ́ wa. Bó ṣe ń wò wá lélẹ̀ títí títí tá fi kúrò ní church yẹn lálẹ́ yìí. Nígbà tó máa wá di ní ọjọ́ kejì, a lọ sí hospital, a lọ ṣe test. Báyé ṣe tán, AK kọ̀ pè mí ní pé kí ni page Àgbàlá. Mo sọ fún wọn, wọ́n ní káwọn má parọ́ fún mi, wọ́n ti yọ fídíò mi. Mo ní yọ fídíò mi báwo? AK ní kí n lọ check. Bí AK end call, èèyàn mẹ́ta ló pè mí.
Sorry, let me chip in on that part. Ìjọ tí mo ti sọ fún yẹ kó kúrò ní church yẹn, I've been on his page. Mo ti ń ṣọ́ page Àgbàlá Gabriel. Àtijọ́ tí mo ti ní ó gbọ́dọ̀ kúrò ní church yẹn.
Ever since then, mo ti ń ṣọ́ page ẹ̀ ní pé mo fẹ́ wo the next thing tí wọ́n máa ṣe. She doesn't even know that wọ́n ti yọ fídíò. Mo kàn pé ní mo wá pé mo ní àǹfààní ní turn off ṣáwọn yẹn ṣì ń send owó. Ó ní no. Mo ní okay, fine, mo ń bọ̀, màá pè é padà. Mo wá lọ sí page yìí, mo ní kí ni orúkọ àgbàlá yẹn again? Mo wá sọ ẹ̀, mo wá dárúkọ, ó ṣàdá.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Ẹ mọ̀ pé àjọ ń gbọ́ lọ ní.
Lọ ṣe fídíò ní pé o ti kúrò ní church yẹn o, but she did help post it on TikTok, tag me, but fídíò yẹn ò lọ viral. Bí mo ṣe ń wò, kò lọ viral, but tó bá jẹ́ mi mo bá post ẹ̀ ni, ó máa lọ lórí page mi. Mo bá sábà mi post ẹ̀. Ẹ̀yin wá ń pe ọmọ yìí kó delete fídíò tẹ́yìn ṣe, but why did you delete our video on your page lórí TikTok, lórí Facebook? Ìka ìdániyín o, ìka ìdániyín. Continue, ọkọ mi.
So wọ́n ṣáà yọ fídíò yẹn lórí péjì mi. Bí náà wá ṣe fídíò ni pé mo ti kúrò ní church Àgbàlá Gabriel, ní pé wọ́n ti yọ fídíò mi lórí péjì wọn. Mo ní but mo ṣì need help, ní pé káwọn èèyàn jọ kọ́ help mi. Mo dẹ̀ pé account number mi. Nǹkan tí mo kàn sọ nínú fídíò yẹn nìyẹn. Mo dẹ̀ post ẹ̀. Kódà mo tún send ẹ̀ sí DM pastor yẹn àti DM AY so that wọn ò ní sọ fún mi nípa àwọn òyìn lórí status mi. Mo send ẹ̀ sí wọn ní DM, wọ́n dẹ̀ rí. Bí AY ṣe bẹ̀rẹ̀ sí ní disturb mi nìyẹn, ní pé ẹ kò jẹ́ kí èmi ṣe báyẹn, kìnìkan kìnìkan, ní pé mi ìbá ti má send, mi ìbá ti má ṣe fídíò yẹn. Wọ́n á ní pé kí ni reason tí ẹ ṣe máa yọ fídíò mi lórí page yín? Why tẹ ṣe máa yọ fídíò mi lórí page yín? Ní pé ẹ̀yin yọ fídíò mi lórí page yín, èmi wá ṣe fídíò láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣì need help, ẹ̀yin wá ń sọ̀rọ̀ pé èmi wá ti má ṣe fídíò. Ṣé bẹ́yìn ṣe yọ fídíò mi yẹn, ṣé ó dáa? Torí pé ẹ béèrè owó, mo dẹ̀ sọ pé mi ò ní. Ẹ dẹ̀ yọ fídíò yẹn. Ó wá ní ẹ ní pé kí n má ṣe bẹ́ẹ̀, ní pé ẹ ní pé mi ò bá ti má lọ báyẹn, ní pé mi ò bá ti padà wá. Mo wá sọ fún pé reason tí mi ṣe padà wá ni wípé ìtorí pé ti yọ fídíò mi ni mi ṣe padà wá, pé tó bá yẹ pé ẹ yọ fídíò yẹn, màá padà wá bí mo ṣe parí test yẹn, wípé bàbá tẹ́ ti yọ, kí ni mo fẹ́ padà wá ṣe? Pé torí ẹ̀ ni mi ṣe padà wá mọ́. Ó wá ní ẹ ní pé ìyẹn kò matter. Ó ṣáà disturb mi lálẹ́ ọjọ́ yẹn pé kí n ṣáà yọ fídíò yẹn kúrò. Mi ò dá lóhùn. Nígbà tó tún di ní àná, ó tún pè mí ní ọ̀sán àná ní pé ẹ ní pọ̀rọ̀ fídíò yẹn. Mo ní AY, ẹ lọ dá fídíò mi tẹ́ yọ, ẹ lọ dá padà. Ó wá ní ẹ ní pé ṣé
Let them report the account. I will use my other account too.
Ó ní ṣé èmi instruct àwọn on what to do ni? Mo ní mi ò instruct yín on what to do, èmi kàn sọ fún yín ni pé tí ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí n bring down video yẹn, ẹ̀yin náà lọ dá
Evidences yẹn, gbogbo evidences yẹn wà lọ́wọ́ mi. Gbogbo evidences ó wà lọ́wọ́ mi. Gbogbo evidence pátá wà lọ́wọ́ mi.
Ó wá ní àwọn work on it. Mo ní ẹ continue láti máa work on it, kí fídíò yẹn náà dẹ̀ kó máa ṣeré lórí péjì mi, pé tẹ́ bá ti ready, èmi náà á yọ fídíò yẹn lórí péjì mi. Ó wá ní ẹ àwọn ṣì ń bá Àgbàlá sọ̀rọ̀ ní pé kí ó ṣe fídíò ìmíì fún mi. Mo ní kó ṣe fídíò mi fún mi, kémi wá sí church yín kẹ́ wá pa mí dànù. Mo lèmi àti yín kọ́, èyí tẹ́ yọ yẹ òun ni kẹ́ lọ dá padà. Ó wá ní ẹ ní pé mo wá lókè, ẹ wo, ẹ kàn ń yọ mí lẹ́nu ni, kí ni nǹkan náà tẹ́ fẹ́ gangan gangan gangan, ẹ sọ. Ó ní ẹ nǹkan tóun fẹ́ ni pé I should bring down the video. Mo ní ṣèbí nísìnyí ẹ̀yin instruct èmi ní báyìí ní pé kémi lọ bring down video. Ó ní rárá, òun ò instruct mi, òun advice mi ni. Mo lókè, jẹ́ kémi náà wá advice yín. Ẹ lọ sọ fún ẹni tó rán yín wá, olúwa yín, ẹ sọ fún pé fídíò mi tó yọ kó dá padà. Tó bá ti dá padà, èmi náà máa yọ fídíò mi kúrò lórí péjì mi. Kódà mo ní màá tún ṣe apology video fún yín, màá tún bẹ̀ yín kẹ́ má bínú lé lórí. Mo ní bọ́tẹ́ bá ti lè ṣe yẹn, kò sí nǹkan tó jọ mọ́. Bí mo ṣe end call pẹ̀lú ẹ̀ nìyẹn. So ó tún wá pè mí, pè mí, pè mí, mo block number ẹ̀ pé kó má disturb mi mọ́. Bó ṣe wà yẹn, o lè tó tó wọn láyé yìí kò sí. People are there tó jẹ́ pé condition wọn gan ó worse ju tèmi lọ, tí wọn ò ráàánú. Ọlọ́mọ yẹn kẹ́ lómi gan kú síbẹ̀ tí wọn ò rí kankan. Èmi tí mo tún gàgà rí, mo rí àánú, mo ní parọ́, mo rí àánú gbà gidi gan níbi ibẹ̀ yẹn. Ẹnìkan wọ́n post ẹnìkan tó jẹ́ wípé ó ṣe operation, ẹni yẹn wọ́n ní pé bí operation brain àbí kankan, ẹni yẹn ò rí tó 300,000. Under 24 hours, àwọn èèyàn turn up fún mi tí mò ń rí owó dáadáa tówó dẹ̀ wọlé, and I was being truthful wípé mi fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní pé bóyá kẹ́ regret ní pé ẹ ràn mí lọ́wọ́ àbí anything. Ẹ dẹ̀ wá gba 3.9 nínú 8 million. Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I still need help. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. I still need help. Tẹ́kọ̀ọ́ ní pé gbogbo bó ṣe ń lọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mi fi kọ́kọ́ pamọ́ fún AK. Mo sọ fún AK bó ṣe ń lọ. Everything mo ṣàlàyé fún ọ. If AK ti fẹ́ drag wọn tipẹ́tipẹ́, àwọn team wọn ló ń sọ fún AK pé kó dúró, kó ní sùúrù, kó ní sùúrù, kó ní sùúrù, ní pé ṣe bówó ṣì wọlé, ṣe bówó ṣì wọlé. Ìgbà tó yá, owó wọlé 1,500, 2,000 ló kọ̀ wọlé. Owó gidi kọ̀ọ̀kan wọlé mọ́ nígbà tó ti gba gbogbo owó mi tán. Òun mi ò lè dìde, mo ò lè rìn, mi ò lè jókòó. Bí mo ṣe wà yìí náà mo ṣe máa wà. Tí bá fẹ́ yàgbẹ́, tí bá fẹ́ tọ̀, tí bá fẹ́ jẹun, mi lè ṣe kókó. Ọwọ́ kan ṣoṣo ló ṣiṣẹ́ lára mi, ọwọ́ kejì mi ò ṣiṣẹ́.
Wọ́n ní pé kílẹ̀ tó wá TikTok. Ọ̀, TikTok ló kọ́kọ́ wá o.
Mo wà.
Ó ní pọ̀ ni o, wọ́n ṣe ní kó lọ káàkiri o.
Ọ̀dọ̀ mi ló kọ́kọ́ wá.
13 million ló ní ìdò, 13 million, kò ń ṣe 1 million, kò ń ṣe 2 million, kò ń ṣe 3 million. Ó dẹ̀ wà in pain, so ó ní láti lọ káàkiri láti raise owó tó need.
Jọ̀ọ́, torí Ọlọ́run, mo kì í sunkún sọ̀rọ̀ lójú mi, pain all the time ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Àwọn ẹlẹ́tí gbọ́ o, ẹ̀yin tí a bá fẹ́ dá sí báyìí.
Ẹ jọ̀ọ́.
Owó ti fẹ́ pé 8 million, èlò náà ló kù.
Okay.
Account ló wà lókè yẹn. Tó bá tẹ̀jẹ́ kó wá ní 8 million yẹn kan, kó wá wá sí platform, ká wá dáwó tó kù fún wa máa dá fún.
Yes now.
Tó bẹ́ẹ̀ fa ìmọ̀ wọn lọ síbẹ̀, èmi mo fún lówó mọ́tò tó fi lọ sí Ìbàdàn. Gbogbo bó ṣe ń jẹ, bó ṣe ebi mò ń fún.
Oh God.
I was following her case. Èmi mo lọ sílọ̀ kí lórúkọ ẹ̀, Wálé Mary àgbà kan. Wálé Mary message mi kékun ṣe ojú lásán kan. Mo ní I know, tó bá tẹ̀ jẹ́ kẹ́kọ̀ọ́ ojú lásán, I know, but mo kọ́kọ́ oníṣẹ̀lẹ̀ kó help you girl yìí. Wálé Mary àtọ́ ṣe títí ẹ̀. Kó tó ike kó ike àbẹ̀fẹ́ bá sanwó padà two àbẹ́lò ni one something àbí two something nìyẹn.
275.
Hi. Okay.
Àwọn èèyàn kàn ń fòun, wọ́n kàn ń fi cash out ń tiwọn ni. Ó ga o, everybody kàn ń fi cash out ni.
Ẹ wá ní kó delete fídíò lórí ibùkún ló fẹ́ delete. Fídíò wo ló fẹ́ delete? Àfi report Yalaje courtroom. I know mi ò tẹ mọ́ Yalaje courtroom tán, so I don't know her. First time kan tí màmá gbówó kan wọn nìyẹn. Wọ́n lè chíẹ̀ sí wọn.
Ó dà pé Facebook náà lẹ́ni yẹn wà ọ̀dẹ́, ó dà pé wọ́n.
Ẹ̀yin ò lè wọ́n máa ń fi chọ́ọ̀chì òun kan kí ló ibẹ̀ ẹ fẹ́ dàbí sọ́kà. Chọ́ọ̀chì kẹ́kẹ́ oṣù tó kí mu yín bẹ̀. I have called Mama Esabod, Mama Esabod is not, she's not picking. Eh?
Ilẹ̀ ẹlẹ́ la máa sùn, ilẹ̀ ẹlẹ́ ni mo sùn nínú atẹ́gùn láti January tí mo ti wà bẹ́ẹ̀.
Chọ́ọ̀chì tó ti chọ́ọ̀chì wo èbó kọ́ igi ló fi kọ́ o.
Ilẹ̀ ẹlẹ́.
Igi pákó open place ni.
Ilẹ̀ ẹlẹ́.
Kò sí ah. Ebi chọ́ọ̀chì òun ẹ̀hẹ́, ebi chọ́ọ̀chì òun lélẹ̀. Ìkà. Pẹ̀lẹ́ o lè sọ àwọn olóòtẹ̀, àwọn olóhùn fọlù ẹ̀, àwọn olóhùn imagine kò lè kúrò ní church. Okay, ṣe on Facebook, kò lè kúrò ní church, torí tó bá fi lè kúrò ní church báyìí, kò ní lè monitor owó ẹ̀, kò ní lè mọ tó ń wọlé. Torí ẹ̀ ló ṣe ní kó wà ní church. Ó wá mú fídíò wá èyí wá síta ni ó máa sanwó wàá 4 million yẹn wá pé a máa fi 3.9 ẹ̀ 4 million náà la máa pè wàá tẹ̀sán extra.
Ọpẹ́yẹmí lorúkọ mi. So mo private account mi nítorí issue ní ibùdó private ẹ̀ gan bí màá ti mọ̀ pé mi ni. Ṣé rí, ó ṣẹlẹ̀ báyìí pé mo ní issue kékeré kan. So issue yẹn kò ń ṣe kékeré náà because almost ₦12 million ní issue yẹn gbé lọ lọ́wọ́ mi, tí mo dẹ̀ wà lórí àárẹ̀ pé yàn ṣe gbọ́gọ̀gọ̀ fún bóyá 2 years ṣá. Ó wá fún láti 2024. So daddy wa, ọ̀rẹ́ daddy kan ló sọ pé kí wọ́n bọ̀ wá sí Àgbàlá Gabriel. Daddy wa ní àwọn gbajúmọ̀ pé àwọn fẹ́ kán lo picture mi, wípé kán jọ kán wá bọ́ ṣe lè bá mi ṣe tí everything ṣáà máa fi ṣe débi pé a máa lọ ṣe surgery ẹ̀ kìíní ẹ̀ bọ̀. Wọ́n sọ bí kán má sọ wípé èèyàn ní mental issue àbí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní a ti lọ everywhere, a ti lọ gbá, a ti lọ àwo aṣáàdágbàlá Gabriel. Ní téèyàn bá ṣe màá ló ṣe. Ìjọba kọ́kọ́ débẹ̀, wọ́n fún wa lóúnjẹ, wọ́n ṣe everything fún wa, àwa okay. Ṣùgbọ́n
I think mo sun oorun ọjọ́ 5. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi sà? So mo sun oorun ọjọ́, torí mi fẹ́ kọ́rọ̀ mi pọ̀.
Ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín.
Mo sun oorun ọjọ́ 5 níbẹ̀ ní ọjọ́ tó kọ́kọ́ post pé ẹjọ́ ẹni báyìí báyìí nídìí ìrànlọ́wọ́ wa o. Ó dẹ̀ pọ̀, ó dẹ̀ ẹ ọ ṣàwọn kí n má prolong matter sà. Wọ́n fún mi ní owó, wọ́n dá owó fún mi bọ́n. Tó yẹ kí n jáde tí mo fi sọ̀rọ̀ ni pé strategy tó ń lò fún ẹni yìí tó fi gba ògbówó lọ́wọ́ ẹ̀, iná fi gba gbogbo ₦6 million, because àánú dìde fún mi, àánú dìde táwọn èèyàn ní kí n lọ sọ gbèsè tí mo jẹ, táwọn èèyàn oríṣiríṣi comment. Even nínú àwọn tó help mi jọ yẹn, ẹ olórin yìí, kí lorúkọ olórin yìí o? Olórin yìí, ẹ ó ṣáà ó ń kọrin, ó ń kọrin, ó dẹ̀ pé máa yẹn ṣì wà gan. Máa yẹn help mi lọ́jọ́ yẹn débi pé òun owó tó ṣe lọ́jọ́ yẹn, odidi 5 million, ₦500,000 ni. Ṣe rí pàǹtí yìí ṣe sọ̀rọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Wàláì tàláì súnmọ́ bí láì tí n bá fẹ́ sùn lálẹ́, wọ́n máa bá mi. Ewa ìtàn sọ yìí, ewa ìtàn sọ yìí gangan, òun náà ni ó tún wá pẹ nìkan ní Daniel. Táǹtí yẹn bá mọ̀, tí ewa yẹn ò bá wá gbowó, Daniel ló máa wá gbowó lọ́wọ́ mi. Tí ewa ò bá wá gbowó, Daniel máa wá. Tí Daniel ò bá wá gbowó, there was a guy náà tó máa ń wá, tó máa ń gbowó lọ́wọ́ mi. Wọn ò gbé mi lọ sẹ́niwhere o. Wọ́n kàn mọ́ láwọn fẹ́ ra nǹkan ni. Wọ́n lè ní àwọn fẹ́ ra táyà. Táyà yìí náà nìṣòro wọn, táyà àtepo nìṣòro wọn, débi pé mo wà force lọ́jọ́ kan tí mo sọ̀rọ̀ ọjọ́ yẹn. Ẹ̀wẹ̀ má yẹ kí n parọ́ fún yín, ó tún lóògùn, ó ní oògùn. Ṣebí èèyàn ṣe gógógó ni issue tí mo gbé lọ síbẹ̀ tẹ́lẹ̀ pé kán ṣe prayer fún mi, ká dẹ̀ ṣe àwọn one or two things. Mo dẹ̀ Èkó mo ti ń tajà. Mi ì fẹ́ sọ story yẹn because tí n bá sọ story yẹn, àwọn èèyàn ti máa mọ everything, but mo lè padà DM ọkọ àwọn single mother kí n ṣàlàyé fún yín. But mi ì fẹ́
Má sọ ètò yẹ kó sọ, má sọ life, yes. Keep that one.
So mi fẹ́ gbogbo èèyàn máa á ti máa mẹni tó ń sọ̀rọ̀, mi dẹ̀ fẹ́ kọ́ mọ̀. So tó ọjọ́ tó wá gba owó last, tó máa gba 6 million yẹn pé, because ọjọ́ burúkú èṣù gbomi mu ní Ìbàdàn, mi ò lè gbàgbé ọjọ́ yẹn.
Very good.
Bó ṣe bí àgbàlá ṣe ń bọ̀ wá, mo wà nínú ibi tó fi mí sí. Bí mo lè jókòó síbẹ̀ nìyẹn náà bá mi bá ní à, báwo ni? Mo ní dáadáa ni. Àwọn fẹ́ travel o. Mo ní à, dájú sára fi mí lẹ̀ ni. Wọ́n ní à, àwọn ò fi mí lẹ̀, pé àwọn sì máa máa pè mí. Mo ní ó dà, kò sí wàhálà. Àwọn máa nídìí one two, táwọn bá dé, àwọn máa dá padà. Mo ní dájú gbogbo owó tó kù lọ́wọ́ mi, mo ní
One point two àbí one two, the one two?
1.2.
Tọ́.
Ṣé ń gbọ́ mi mà?
Ẹ jẹ́ àtẹ̀síwájú, kò ní pẹ́ parí báyìí sí wa.
Owó tó kù ní ọwọ́ mi, ṣe rí ìtọ́ mo ní evidence gbogbo. Ṣe rí 1.2 tó gbà last yìí, mo wà force láti ṣe sínú àkáǹtì wọn. Mo wà force, mo mọ̀ọ́mọ̀ ṣe sínú àkáǹtì wọn ni. Nígbà tó wá, owó yẹn wá kù ₦56,000. Wọ́n gba owó yẹn kù nínú almost 6 million láàrin 5. Ẹ mọ̀ pé a ní orí jura wa lọ láì ní kílẹ̀ tó súnjọ́ tá à ń sọ yìí. Owó tí àwọn èèyàn fún mi, because ẹ bá gbọ́ story yẹn, ó ṣe gan, bọ̀ mi fẹ́ sọ. So ó ṣàgbá owó yẹn lọ́wọ́, owó yẹn kù 56,000. Àwọn ń pẹ nìkan nílùú ọ̀dọ̀ wa, mi ní dárúkọ ló yẹn bọ̀ ẹ̀ Dayọ̀ lórúkọ ẹni yẹn. Mo wá pẹ nìyẹn. Nígbà tí mo wá pẹ nìyẹn pé à, ibi tó gbé mi wá gan pé mi rí àtọ̀, pé kò jọ kó bá mi sọ fẹ́gbọ́n mi kó wá gbé mi kúrò ńbẹ̀. Ló wá ní kó wá gbé mi kúrò ńbẹ̀ kẹ̀. Ọ̀rọ̀ àdúrò rẹ̀ ṣe bó ṣì ń jẹun, ṣì ń wà òkè adẹ̀rí gbogbo iye tán dá fẹ́ ní online. Mo ní à, mo ní má worry, mo ní iye tán dá ilẹ̀ yìí kúkú rí, iye tán gbà ẹ̀ rí. Ló wá ní ọpẹ́ dúró, ṣé wọ́n ń gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀ ni? Mo ní má worry, tí n bá ti dé ilé àfẹ́ lè máa sọ̀rọ̀. Ó pẹ̀ gbọ́n mi, ogbó wọn rìn gbọ̀n pé ẹ ṣé ọ̀rọ̀ rẹ̀ tó bá tá ayé mo ni, due to one or two things tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ipe ṣé mi ò ṣé wọ́n mọ̀ pé nǹkan yẹn ó lè ti ṣi máa ta sí mi ní kíní nǹkan kan báyìí. Mo ní tó yẹ pè mí padà. Ah, mo ní àwẹ̀ ó wà o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Nígbà tí mo wá ṣàlàyé fún yẹn, ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, kòkó daddy ẹ̀ rà nílùú yẹn, side Ọ̀ṣun yẹn ni. Ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, ó wá fi wá gbé mi. Níjọ́ tí mò ń lọ, kò sí àgbàlá ńlé, kò sí. Wọ́n lọ bá woman kan, ìyá kúkúrú yẹn tí ó ń ṣe fíìmù yẹn, wọ́n lọ bá lọ́jọ́ tá à ń sọ yìí ni. Bí mo ṣe kúrò níbẹ̀ nìyẹn. Ìgbà tí mo délé, ìyẹn fẹ́ tan kámẹ́rà pé à, kí n máa sọ ọ̀rọ̀. Mo ní dákun, mo ní lájọ tí máa yìí tó ti ń ṣe kí ni mo ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, mi nìkan ló máa kọ́kọ́ sọ fún ni, kì í ṣe mi nìkan ló máa kọ́kọ́ ṣe fún. Mo nígbà tẹ́mi bá wá tan kámẹ́rà nísìn tí mo wá ń sọ ọ̀rọ̀, mo ní dákun, ṣé o mọ̀ pé ikú ni mo fi ń wá ikú yẹn? Lẹ́yìn ìgbà yẹn, ọ̀dà Akeem, mo dẹ̀ sick fún almost 6 months tí mi lè dìde, tí mi lè kúrò lójú kan.
Lẹ́yìn ìgbà tí mo kúrò ńbẹ̀, débi pé mo ṣẹ̀ṣẹ̀ tí ọ̀rọ̀ mi gan sí, ó ṣẹ̀ṣẹ̀ ń wà kíní ni mi, mo gbàgbé everything, mo gbàgbé gbogbo anything. Ètò yẹn ló yẹ kí n máa scared. Even bí mo fẹ́ bí dáàdì mi ṣe, dáàdì mi wà lórí live tẹ́tẹ́ ń wò yìí, ọ̀bẹ kí n sọ̀rọ̀ bọ̀. Mo sọ fún wọn pé ó dà pé àìkí ń sọ̀rọ̀ wa, tó bá yẹ pé lẹ́yìn ni mo máa sọ tí máa fi jáde láyé lẹ́nu, alihamdulilayi, mo gbà fọlọ́. Mo sọ̀rọ̀ ẹ̀dùn ọkàn mi sá.
Èló ló gbà lọ́wọ́ yín? Èló ló gbà lọ́wọ́ títí ní?
Gbogbo wọn gbó lọ́wọ́ mi o. Owó tán dá fún mi níbi bẹ̀, which is 6 million, six kálá ní total ẹ̀, tó bá máa kù tó tún máa pé 6 million gan, kò gbọdọ̀ ju bí i 10,000 àbí iye kan lọ. Bọ́ bí kan gba one two, bá ṣe gbà á lélẹ̀, wọ́n gba one two.
1.2, má sọ 1 2, 1.2.
Ok, wọ́n gba 1.2. Wọ́n gba 600,000. Wọ́n gba 250.
Ah.
Mo lè tí bá jáde kúrò, tí bá lọ sí bank lọ́jọ́ Monday, bọ́n ṣe gbà á, mo máa lọ ṣe fún yín, mo máa send ẹ̀ sí yín.
Ó yá, máa sọ.
Àkáǹtì wo lẹ́ ń transfer owó sí?
Mo transfer sí First Bank.
Jàtà ló la àkáǹtì wo? Name?
First Bank náà ni ọmọ yìí náà send sí mi, mo ń bọ̀.
Kí lorúkọ tó wà ní àkáǹtì Wà lórí àkáǹtì ẹ̀?
Kí lorúkọ tó wà ńbẹ̀?
Máa lọ check ẹ̀.
Ṣé àkáǹtì kan lẹ ló transfer gbogbo ẹ̀?
First Bank, ọmọ yìí ò parọ́ ló ẹni yóò parọ́.
No. Kò ń ṣe àkáǹtì kan, but tí Gabriel yẹn, orúkọ wọn gangan ló wà ń bẹ̀ àti ti foundation.
Ok, ẹni sùúrù, ẹni sùúrù.
Ló lè transfer sí yẹn?
Àti ti foundation.
Ẹni sùúrù, ẹjẹ ẹni sùúrù, ẹjẹ nǹkan kọ síta. Ok, Tèmi kejì, ṣó ń gbọ́? Ó send owó sí Money Point ké Tèmi Tọ́pẹ́ Trading Store, àbí? Ó send owó sí Opay, 100,000. Eléyìí ó kọ house rent Àgbàlá, narration tó kọ síbí báyìí, ó kọ síbí, ó kọ, ó send 100,000, ó send 250,000 token for Àgbàlá Gabriel, ó kọ narration síbí báyìí, yeah. 600,000 token náà ni ó send ẹ̀ sí Amusan Gabriel.
Ẹ Amusan Gabriel yẹn, Amusan Gabriel yẹn, Amusan Gabriel yẹn, mo ò lè gbàgbé yẹn rárá.
Adémọ́lá. Very good, very good.
Ìjọ 1.2 gẹ́gẹ́. Níjọ́ tán láwọn ń travel, one point two.
So ó send 70,000 sí John Abion Adéméjì Adédìméjì.
Pa nìyẹn.
Pa nìyẹn, kò ní dá fún gbogbo wọn. Ó send 100,000 sí John Abiodun. Ó yá, continue, ẹ continue, fẹ́ pick
So wọ́n ní woman kan báyẹn, woman yẹn, ó yẹ kéèyàn lọ gbé woman yẹn. Tẹ́ bá ṣe ẹ, òun ni wọ́n máa sábà lò fún POS. Woman yẹn náà máa sábà lò fún POS dáadáa, máa ń lo woman yẹn dáadáa fún POS. Woman yẹn mo máa ń send owó sí. Wọ́n ṣe rí nǹkan tó bà èmi lọ́kàn jẹ́ ni pé àáfà ni ló sọ mí di bí mo ṣe dì. Iṣẹ́ kékeré, pásítọ̀ náà tún wá help èèyàn, pásítọ̀ náà tún wá báyàn gba owó, ó tún gba gbogbo ẹ̀ pátá. So bó ṣe gba gbogbo ẹ̀, òun nìyẹn. Àwọn ọ̀rọ̀ kan wà tó pé mi ò gbọ́dọ̀ sọ, bọ̀ tó bá ku àwọn tó ní platform tí bá sọ, ó máa yé yín ju bí mo ṣe sọ lọ, because ká má máa tún máa lépa èèyàn. Mo mọ̀ pé tí máa mẹ́ni tó ń sọ̀rọ̀ báyìí, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi mí ṣe, mi ti de gbogbo ẹja sí wọn lọ́rùn. So kò jù báyẹn lọ. Eke iṣẹ́ wọn ní bọ́, èmi ò lè jáde sọ̀rọ̀ jújù pé mi rí nǹkan báyìí rí káwọn èèyàn post ẹ̀ kan sọ pé ó yá, wọ́n ti ṣe. Ìgbà tí mo dẹ̀ ti réyàn tó ń sọ báyìí ló yẹ kémi náà láǹfààní àti sọ̀rọ̀ síta. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Ọlọ́run á kún yín lọ́wọ́, á dẹ̀ ràn yín lọ́wọ́. Tẹ́ bá need me anytime láti testify, mo máa wá. Anytime tẹ́ bá ti pè mí, mo máa wá. So anytime tẹ́ bá ti sọ pé à mo fẹ́, ẹ fẹ́ kí n sọ̀rọ̀ o, mo máa wá. Mo dẹ̀ máa mú evidence dání. Kódà àwọn ọ̀tí ẹ̀ sọ pé àwọn ò wọ̀n mí.
Nǹkan tí mo rí sọ̀rọ̀ wọn ni pé wọ́n smart gan, torí nǹkan tó ṣe ń jẹ lọ nìyẹn. Wọ́n smart gan.
Wọ́n smart.
Wọ́n smart gan. To be able to nail them down, you máa ní láti work on it, láti ní strong concrete evidence, because wọ́n ń tẹ̀lé èèyàn lọ fún treatment. They might claim, èèyàn ò lè sọ pé iye báyìí gangan náà gbọ́dọ̀ nà fún sí àwọn èèyàn ló máa mọ̀, but in court of law, wọn ò bá ní 200 làwọn repo sí mọ́tò, wọn ò lè bá wọn jiyàn ẹ̀, torí wọ́n ń tẹ̀lé wọn lọ fún treatment, so wọ́n mọ tó ń ṣe. Àgbàlá Gabriel, mistake tí kejì ti ṣe ni pé ìgbà tán ti ń gbowó, tó ń sọ pé iye báyìí lòun ní, tágbàlá ń pè pé o tún fún wọn ní iye báyìí, ó yẹ kó sọ fún wọn pé à wọ́n insist pé mo gbọ́dọ̀ fáwọn ni. Kó wá gbọ́n tágbàlá máa sọ. Wọ́n smart gan.
Mọ́mì mi, mo sọ bẹ́ẹ̀, èmi sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, èmi sọ débi pé daddy, sẹ́yìn lè rán people yìí wá kan wá gbowó lọ́wọ́ mi. Ó ní kí n má worry, àwọn máa sọ tẹ̀.
Spicy, if you are here to come up, Spicy, come up. Yẹn náà ló ń fẹ́ sọ tiẹ̀.
Wọ́n láwọn máa sọ. That was 2024, 2024 ní 2024. Òun ni mo kàn sọ̀rọ̀ ni.
Òun ò mọ̀ nípa ẹ̀.
Torí wọ́n ń tẹ̀lé wọn lọ fún treatment, so wọ́n mọ tó ń ṣe. Àgbàlá Gabriel, mistake tí Kejì ti ṣe ni pé ìgbà tán ti ń gbowó tó ń sọ pé iye báyìí lòun ní, tágbàlá ń pè pé o tún fún wọn ní iye báyìí, ó yẹ kó sọ fún wọn pé à wọ́n insist pé mo gbọ́dọ̀ fáwọn ni. Kó wá gbọ́n tágbàlá máa sọ. Wọ́n smart gan.
Mummy mi, mo sọ bẹ́ẹ̀, èmi sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, èmi sọ débi pé, "Daddy, sẹ́yìn lẹ́ rán people yìí wá kan wá gbowó lọ́wọ́ mi?" Ó ní kí n má worry, àwọn máa sọ̀tẹ̀.
Spicy, if you are here to come up, Spicy, come up. Yẹn náà ló ń fẹ́ sọ tiẹ̀.
Wọ́n láwọn máa sọ. That was 2024, 2024 ni, 2024 òun ni mo kàn sọ̀rọ̀ ni.
Spicy, lady kan náà ló ń fẹ́ sọ̀rọ̀ ní kí òun náà ti gather evidence òun náà. So for Spicy, can you come up? So ti Raji, ẹ̀hẹ́ Raji, wọn náà ti ń pè ẹ́, wọ́n ń pè àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n náà pè yín.
Pè mí.
Kí ló sọ?
Wọ́n ní àwọn aládùúgbò tó ń ṣe fún wa pé kí ló dé tá ló ń ba Àgbàlá Gabriel jẹ́, táwọn tá ló ń cast gbogbo nonsense pẹ̀lú oore tó ń ṣe fún wa, táwa accommodate wa, tá a mọ ọmọ èèyàn kankan wa.
Oore ó yá, ẹ sọ oore tó ṣe fún yín, ó yá, ẹ sọ káwọn èèyàn tún gbọ́. Oh God.
Ah, oore tó ń ṣe fún mi náà ni pé wọ́n gbé mi sí life, mo dẹ̀ rí 71,000, wọ́n gba 30,000.
Oore ẹ̀kẹ́ǹdẹ nìyẹn. Oore ẹ̀kẹ́ǹdẹ ni, oore fi kan gbà kan ni. Ìyẹn ò sí nínú oore.
Nǹkan tó dẹ̀ láwọn rí spiritually, wọn ò sọ fún mi until ìgbà tí mo kúrò ńbẹ̀ náà fi mí
Èèlò ló dá? Èèlò ló dá? Èèlò ló dá?
71,000.
Nínú 71,000, èèlò ló gbà?
Wọ́n gba 30,000, mo sì ra bottle water.
Kí ló fi 30,000 ṣe?
Wọ́n tún fáwọn ẹlòmíì tán náà fẹ́ gbalé.
Èèlò ní bottle water tẹ́ rà?
Wọ́n ra bottle water pack mẹ́rin.
Kejì.
Bottle water.
2,000 ní pack kan báyìí.
Ak jọ, jẹ́ kí sáré bí kọ́ṣọ́ kan lọ. Kejì, ìgbà tí torí nígbà tí AK tó ń ka àwọn nǹkan tó sanwó sí, ó sọ house rent 100K. Ṣé òun sanwó ibi tó ń sùn
Cash, wọ́n gba cash, èyí tó kù cash ni.
No, ṣé ẹ ń sanwó rent níbẹ̀ yẹn?
Wọ́n ní pé àwọn arúgbó kan wà níbẹ̀ tó fẹ́ sanwó ilé tí wọn ò lówó lé pé kí n fún wọn.
Ilé ṣé ilé nínú bẹ̀ yẹn, ilé nínú bẹ̀ yẹn àbí ilé níta?
No, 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 ìta, ìta.
Okay. Nígbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀, gbogbo yìí ẹ wà ìgbò òsín bẹ́ẹ̀ torí wọ́n yẹ ṣẹlẹ̀ bẹ̀ last year ni. Ó dà pé Mariam wà ń bẹ̀ nígbà yẹn àbí 2024?
Kẹ́rí daddy, ẹ má mi kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe Muyideen àbí kò ṣe Muyideen yẹn, because ẹ mọ̀ ní tó kọ èmi ni mo fẹ́ dá sí ni. Kẹ́rí bóyá torí pé bọ̀dá yẹn ó ń mu sìgá, ṣe understand, àbí bóyá ó ń mu àwọn oríṣiríṣi nǹkan egbò olúràbá ni máa ń pè inú ìjẹ́ káwọn èèyàn kọ́ farabalẹ̀ gbọ́ títí ẹni. Ó ní nǹkan tó fẹ́ sọ, but èmi ò sí ní position láti sọ, ṣe get? Mo ò sí ní position láti sọ, but máa yẹn tẹ́ bá kò sí nǹkan tí máa pé mi ò mọ anything, pé mi ò mọ nǹkan. Ṣé rí wọn pé kinní kan ní tí wọ́n máa pé yá, ẹ wá ra lé, ẹ wá ra lẹ̀ sínú inú ọ̀dọ̀ wa nínú Àgbàlá Gabriel. Ẹ̀yin ẹ̀gbọ́n mi àti bàbá mi tẹ́ wà níbí báyìí, tí ẹ ò táyé pé nǹkan téèyàn lè ríra sójú ni tí n bá sọ, tẹ́ rí àwọn evidence yẹn, wàhálà kò lè lọ́jọ́ 2 sí tí ó fi dèrò wọn tiẹ̀ ní mú lọ kóòtù rárá tí wọ́n fi gbé lọ sẹ́wọ̀n.
So àwọn evidences ó dẹ̀ wà lọ́wọ́ títẹ̀ yín báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí báyìí.
Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, bọ́ mo sí mi.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Àwọn tó máa bá tó máa wá tó máa contact yín, ẹ má worry, ẹ má worry. Anybody tó bá anybody ṣẹ́rí, anybody bá contact yín, anybody bá contact yín tí AK bá sọ pé òun ò mọ̀ nípa ẹ̀, ẹ má gbé, ẹ má tẹ̀lé anybody, ẹ má fún anybody ní any address àbí anywhere. Don't try to with anybody.
Ó yé mi.
Tí anybody bá pè yín sí, you need to call AK first and now call the number out to AK, like, number yìí pè mí o. Ó sọ pé látọ̀dọ̀ yìí, because people will call you now and say AK ló rán àwọn.
Tẹ̀lé work bẹ́ẹ̀, AK gan máa
Because wọ́n fẹ́ wá gba evidence tó wà lọ́wọ́ yín yẹn.
AK máa ṣe bó ṣe conference call or anything tó máa mọ̀ pé AK báyìí.
Aráàta tiẹ̀ lè pè é ní aráàta ò lè pè é tó bá ti yẹ lékè o ò lè dé anybody lóhùn.
Anybody.
Ẹ ń sọ̀rọ̀ báyìí tó bá DM ẹ̀ kọ́ Ẹ ń sọ̀rọ̀ báyìí tó bá DM ẹ̀ kọ́ tó látọ̀dọ̀ AK.
AK lè add àwọn èèyàn. Kò ní dá wọn lóhùn ni, kò ní dá anybody lóhùn ni.
That's nǹkan tí mo ń try láti sọ nìyẹn sẹ́, you that please do not, because they will track you, they would find every means.
So anybody tó bá fẹ́ evidence lọ́wọ́ ẹ̀ á jẹ́ pé true AK nìyẹn.
Nobody else should even go through AK.
Àwọn church yẹn mọ bí tí o gbé from time to time.
Nobody.
Ah, wọ́n mọ ọ̀dọ̀ bímà bọ̀, wọ́n mọ̀ pé oko daddy mi máa ń gbé, so wọ́n lè sọ pé báyìí mo wà.
That's what I'm trying to say. See, people will say through no, but nobody's coming to you through AK. Kó sọ pé Crown lórúkọ òun, kó ṣe AK ló ràn.
Hello.
Yeah, hello, ẹni náà tó fẹ́ sọ̀rọ̀, ẹjọ́ ẹni sọ̀rọ̀.
Tí AK bá ti
Hello, hello.
Hello.
Hello, house. Ẹ káàsán. So first of all, kí n tó sọ anything, n fẹ́ kẹ́ wo background DP mi yẹn. Ẹ rí talking drum mi àbí?
Yes.
Ẹ?
Yes, Mariam, send me message right now.
Okay, ma.
Ẹ dẹ̀ ti ẹ dẹ̀ ti Ẹ ti gbọ́ nínú story ẹ̀ rí pé ó ló ń play talking drum rí.
Okay, sir.
Yes.
Èmi àti ẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ ní 2006, ó máa ń play drum set lẹ́yìn mi. So ní church a máa ń play fún ní every Monday, Tuesday and Wednesday.
Ṣe kẹjọ kọ́mọ ìdúró tó bá ṣubú ńkọ́?
Ìgbà yẹn, truly ní kò lọ sí school rárá. So mo fẹ́ bẹ̀rẹ̀ kíní yìí from the beginning, so ẹ kàn lè mọ rent ẹ̀ ń dí pẹ̀lú.
Okay, mute right
And this is not about downfall, ipe èèyàn wá downfall èèyàn. Tí èèyàn bá ṣe nǹkan tí ò da ní society, kò da lórúkọ ẹ̀ ń jẹ́ pé kò da, tó yẹ kó o change ìwà tó ń wù táwọn èèyàn complain pé kò da.
Mo bọ́ ẹ̀jẹ̀ tó
So after all this story pé kékeré ẹ̀, background ẹ̀, poor family, very poor, very poor family ló ti jáde. Church ló sùn throughout of his life. Wọn kàn sùn lé ilé any person's house, wọn kàn máa sùn kiri, a kàn máa pàdé ní church play, kó tó di pé lọ kọ́ talking drum tó náà lu gángan. From there, ó lóun fẹ́ gbaṣẹ́ Ọlọ́run, pé òun ní láti kọ́ marry kóun tó gbaṣẹ́ Ọlọ́run. That's our last conversation tá fi depart, mi fi lọ sí school. So not until àtúwá tó rí ní online nípa this guy to help the last time yẹn, gbàdúrà orúkọ bọ̀bọ̀ Muslim name yẹn, Muideen.
Muyideen.
So from then, I have a sister, I have a mom tó dábòrò popsi mi ni wọ́n wà labroad. Wọ́n wá kọ́ mi pé kí n jọ kí n lọ bá wọn check property àwọn táwọn rà sí ọ̀dọ̀ ẹni. Ọlọ́run gbọ́, àfi tó máa wà ní life, tó máa ń gbọ́ life nìkan ló lè testify, ló lè gbọ́ fact nǹkan tí mo fẹ́ tí mo ń sọ lórí fídíò yìí ni pé this guy don scam them. I would like to add allegedly, because mi ò tí ì rí fact pé mo lọ scan ká ló máa lọ ṣe, mo lọ search fún document tó kó lé mi lọ́wọ́, máa lè fi get the total fact tó lè mi kọ́ mo ralẹ̀. So bí mummy yẹn kọ́, mummy yẹn wọn àbúrò popsi yẹn kọ́ mi pé kí n lọ bá wọn check ṣe lẹ́yìn. Ọlọ́run gbọ́, mi ìrìlẹ̀. And then bó ṣe rí mi níjọ́ yẹn, ah, bro Fẹ́mi, immediately ó ti call àwọn protocol ẹ̀, and people is smart, ó ti fún wọn sábẹ́ kọ́ block mi láti má ní access sí many things where kí n bá lè fẹ́ view inú ibẹ̀ yẹn, even láti ṣe fídíò gan bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí n ṣe fídíò. Immediately wọ́n gbé mi lọ sínú igbó yẹn. There is one uncompleted building, a story building tó wà ń bẹ̀, iwájú building láti lọ́jọ́ náà kásí pé ilẹ̀ ẹni yẹn. Ok, ẹ ṣọ́kó yẹ kí n wo orúkọ ẹni tó wà lórí ilẹ̀ yẹn. Ah, ó ní kò lè pọ́sì, àwọn busy báyìí, àwọn ṣe lot of things lọ́wọ́. Instead of me to go back to this guy, Demola lórúkọ ẹ̀, èyí lẹ́pẹ̀lẹ́ Àgbàlá Gabriel, kí n lọ padà láti lọ bá Demola wípé, ah, ilẹ̀ èèyàn mi lẹni tó ralẹ̀ sọ́dọ̀ ẹ̀ yìí, báwo ni iṣẹ́ lé lórí ẹ̀, báwo ni wọn fi lẹ́gbọ́n wọn mi, wọ́n kọ̀ point àti ilẹ̀ yẹn lẹ́yìn from far ni. Ó sọ báwọn guys yẹn kán walk me away. Mo rí, mo view ẹ̀ nígbà táwọn guys yẹn ṣe, wọn ò jẹ́ kí n wọlé padà sí inú church yẹn mọ́. Wọ́n walk me tó mo gbé, mo drive lọ síbẹ̀ ni. So one security guard, there's two guys, ìkan mú cellular kan dání, bá phone kan dání, wọ́n fi ń receive call. Ìkan wá mount mi, ó fi sọ pé wọnú mọ́tò, mo start mọ́tò mi, mo lọ, wọ́n wò mí, mo fi ń lọ tẹ́lẹ̀, mo fi kúrò nínú premises ibẹ̀ yẹn tó fi walk away. Ah, mo said pé this guy na very smart boy, ó ti perfect iṣẹ́ yẹn. As in ẹni tó ti tó mọ̀, tó ti rí tipẹ́tipẹ́, ó yẹ kó lè fún ní chance láti di ní conversation. Ah, brother o, báwo ni life o? Ah, mo rí lọ́dọ̀ mi, ṣé kò sí? Ta ló ràn yín wá? Kò béèrè anything. Ó ti pick pé nígbà tó ti mọ background òun rí, probably mo fẹ́ verify one or two things. Ó ti shank mi, ó ti close anything activity to do with me, ó close it immediately. Tó dáa boys yẹn fún mi close marking, wọn jẹ́ kí n ráyè penetrate láti verify anything. Mo dẹ̀ ra pick nǹkan tí mo fẹ́ pick, mo wo surroundings sir. Tí wọ́n yẹ pé yàrá ń jẹ anybody, any human being, torí ẹ̀ bá pé, tó pé èèyàn wọ́n pé human being lẹ́nu yìí, kò lè lọ sí ìrùbẹ́ láti lọ worship, nítorí pé distance from my own house láti Ọlọ́runṣògo ní ilé popsi tèmi wà lọ síbẹ̀ yẹn, wàá ná tó gbé mọ́tò lọ, gbé mọ́tò lọ́jọ́ yẹn ni tó lọ mọ́tò lọ síbẹ̀ yẹn, wàá ná not less than ₦3,000 going nìkan. Then inú igbó kìjikìji, that land na government property because power line da àwọn orí ilẹ̀ yẹn kọjá. Power line ó cross láti Ọ̀ṣun State, kò jìnnà sí this odò Àṣejìrẹ́. Power line tó wà ní odò Àṣejìrẹ́ yẹn gba ilẹ̀ yẹn cross, bó ṣe lọ nìyẹn. Tó dẹ̀ ta fẹ́ everybody, tó ń ta fáwọn èèyàn. Secondly, nígbà tọ́rọ̀ ọ̀gá yìí Muyideen ṣẹlẹ̀, ààrí káwọn èèyàn kan lọ verify níbo náà ṣí ṣọ́ọ̀bù sí fún bọ̀bọ̀ yìí, níbo tẹ̀lé ilé tọ́kọ́ fún bọ̀bọ̀ yìí wà. Ibi tí bọ̀bọ̀ yìí ń gbé tẹ́ ṣí ṣọ́ọ̀bù fún bọ̀bọ̀ yìí fún, inú igbó ni, kò sí ilé tó wà ń bẹ̀ yẹn.
Àwọn ilé ó ní HS days yẹn, ilé alámọ̀ tó ti fẹ́ wó tán, tó ti wó, kò sí any good building kankan bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó máa wo account, ẹ jẹ́ kó máa wo live, wọn ló wà níbí, àwọn wo live wa.
Except, see me, I no fit fear Demola, na my younger brother. If you no fit stop me for road, say àwọn tó bẹ̀rẹ̀ wọn bẹ̀rù ẹ̀.
Àwọn olórògbò wọn wà ń bí báyìí.
Ìgbà táwọn one street, ìgbà táwọn one street, na baby you still be. So you no fit face me one or you face me for street, say wan come meet me abi wan come attack me, ẹ̀mí ẹ̀ ma one person go die that day. So you too small say you wan challenge me. Ẹ tó ṣáájú ẹ̀ mọ̀mí ayé àgbà ni now.
Ẹ ò dọ̀bọ̀dọ̀, ẹ má bínú. Ṣe ẹ̀yin tẹ́ wà ní comment section, tẹ́ ń comment wípé kò sí tó kàn ẹ̀ ń bẹ́ẹ̀, kò ṣe kíní kan, ẹ̀yin yìí náà lẹ bá yé bọ̀bọ̀ yẹn jẹ́ débi tó dé dúró yìí, because nígbà ọ̀rọ̀ Muyideen gbà yẹn, ẹ̀yin inú tẹ́ pé most of you náà ẹ wà lórí àgbàlá yẹn báyìí o.
Ẹ fà àwọn yẹn sílẹ̀.
Àǹtí, ìyẹn normal.
Ẹ jẹ́ fi wọ́n lẹ̀.
Tó ń pè social media nìyẹn, àǹtí.
Ebi ni ìyẹn.
Ìyẹn normal, na normal thing.
Àwọn kan sì máa tún lọ ọ̀dọ̀ ẹ̀, ebi ni.
Máa ṣe rí ebi tó wà ń bẹ̀ yẹn ni pé ibi táwọn èèyàn ti lọ́pọlọ ni pé kò sóúnjẹ tó lè jẹ́nu church yẹn, kò sóúnjẹ tó lè jẹ́nu church yẹn, tó lè jẹ́nu church yẹn kó tó rìn jáde. Máa àwọn tó sì tó lọ sí church yẹn, ẹ jẹ́ kó sọ distance tó wà láti main road sí church yẹn fún yín. Tó bá jẹ oúnjẹ ₦5,000 ní church yẹn, kó o tó check data yẹn, oúnjẹ máa digest inú okun ẹ. Mi ò mọ bó ti fẹ́ strong tó kẹlẹ̀ wọn distance tó tíbẹ̀ yẹn wà tó rí sí main express. Me, I'm saying the fact. Nǹkan tí mo rí lèmi sọ. Mi sọ nǹkan tí wọ́n sọ fún mi àbí nǹkan tí mo gbọ́, nǹkan tí mo rí. And I'm saying this nítorí pé Nàìjíríà ìgbàlá tó fẹ́ wise up, ìgbàlá tó fẹ́ gbọ́n. Emotional, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan, deal with reality. Tẹ́lẹ̀ bá ní bá jẹ́ pastor indeed, àwọn èèyàn ti lọ fún medical check, wọ́n ti fail medically, wọ́n ti fail. But as a man of God, you supposed to pray for these people and get healed. Why tó ṣe fi ń raise owó to the standard level pé owó tó ń raise fáwọn people yìí, o tún fi stylishly, smartly, smartless láti fi gbowó ìpàlọ́wọ́ àwọn èèyàn yìí díẹ̀ by díẹ̀, díẹ̀ díẹ̀, and this
Mr. Femi, Mr. Femi Femo, Mr. Femi Femo.
Ẹ jọ́ kí Mr. Femi pọ̀ sí bẹ́ẹ̀ yẹn.
Let me tell you something, yeah.
Analysing what is going on.
Yeah, see, what we want, what the people that we want in this box this morning are the people that are victims of this guy.
Ẹ ti make point yín. Exactly. Ẹ ti sọ point yín pé
We don't want to see.
So Spicy is one of the Spicy is one of the
wọ́n ra ilẹ̀, wọn jọ kẹ́ verify ilẹ̀. Ẹ ti sọ yẹn àti
So we want
Spicy is one of
understand.
victims.
Spicy.
We don't. We want victims. We don't want people that will come and say teach us.
Femi, ẹ ṣé gan.
Let me tell you, people in comment section, this guy has gone to build a hospital lórí ilẹ̀ yẹn. So pé ó tẹ̀lé yín lọ sí hospital yẹn yẹn, kò lè ṣẹlẹ̀ mọ́ báyìí o. Á tún inú bẹ̀rẹ̀ gan ló tún ti máa gba owó yín tán. Hospital ti tiẹ̀ ló tún máa lò fún yín sìn. Be wise. Ẹ lọ́gbọ́n yín.
Mr. Femi, thank you very much. Ẹ ṣé gan. Spicy, you can talk now.
All right, good afternoon, house. Ẹ káàsán gbogbo yín. So, was it not last week? Mind mi lọ síbi ọ̀rọ̀ yìí because ó ti pẹ́ díẹ̀.
Mariam, send me message. Send me your information.
So, 2017, ó ṣẹlẹ̀ pé Facebook ló ń rìn gbà yẹn. So, ó dẹ̀ ó send friend request sí mi. He's a very young guy, young looking guy then. So they send friend request sí mi, mo accept. So ó wá send àwọn prayer, ẹ mọ̀ àwọn gbogbo àwọn prayer kìíní, ó ṣáà send ẹ̀ sí Messenger mi. At first mo ignore because scam pọ̀ ní Facebook ńgbà ìgbà tó wáyá tó máa ń persist, so I had to just acknowledge him. And then I was vulnerable because I used to have a very big makeup studio and all, so everything shut down and my marriage then, so everything wasn't going well. So I needed someone to speak to. Tọ́lọ́run dẹ̀ ṣe sọ pé àwọn kan ni Ọlọ́run fi ṣe ẹ̀, what's it called, kọ́ máa tọ́ wa sọ́nà. So I told him ìgbà tó ti send friend request, mo wá sọ fún un pé, "Pastor, this blah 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 blah, this thing happens to me," because ní tí ìgbà tí mo fẹ́ kó tó di pé mo join live, me, I love to talk and I should back up my what's it called, my allegation with what's it called, with an evidence. So I had to go to me ní Messenger, mo ní láti lọ download Messenger so that màá lè provide evidence for this man to now. Bóyá ó ti mọ̀ pé ọjọ́ ẹ̀ máa wáyé ni gbogbo message tó send sí mi, ó ti lọ unsend ẹ̀. But ṣé mo pé téèyàn bá send message sí yàn, date ó máa wà níbi ibẹ̀ pẹ́ni ti send message sí ẹ rí. So all of those things were still there. My conversation with him was not deleted, so I can possibly just send it to AK after this live. So ó ṣàṣẹlẹ̀ pé ìgbà táwọn sọ̀rọ̀ náà pé kí n wà náà, wọ́n ní ṣó ní church ní, ó lóun ò ní church pé, but òun What's it called, òun shepherd ní under one particular church bẹ́ẹ̀ yẹn. Ìgbà yẹn ó máa ń kọrin, so ó ṣáà invite mi. Ìgbà yẹn mo ń gbé ní Ìbàdàn, ó wá invite mi wá sí academy Olómi. Èèyàn tó bá àwọn tó bá jára Ìbàdàn máa mọ
Mo mọ Olómi Academy, mo mọ Olómi Academy, yes.
Ẹ̀hẹ́. So ìgbà tó ní kí n máa bọ̀ ní Olómi Academy, ó ní pé kí n gorí bridge, kí n wọ mọ́tò, pé màá rí restaurant kan. Mo ti gbàgbé orúkọ restaurant yẹn ló ń rìn gbà. Ìgbà tí mo débẹ̀, èmi ṣáà wọlé, ló bá sọ pé no, ìwọ tó fẹ́ kí n wálẹ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ pé this guy is up to something weird. So ìgbà tí mo débẹ̀, máa ń pè pé mo ti débí báyìí, kò pick call. Ìgbà tó yá, òun dẹ̀ mú gan, mo ṣọ́ọ̀ṣẹ́ fún wọn, text ẹ̀ pé mo ti fẹ́ máa lọ́wọ́ náà, pé kí n má bínú, kí n má bínú, pé ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀, pé kí n jáde padà sí ìta. Mo ṣẹ̀ wá jáde padà síta, mo tún wá ṣe bẹ́ni pé mò ń padà sí bí ọ̀nà pẹ́pẹ́yẹ yẹn. So ilé grandma àti grandpa ó wà lẹ́gbẹ̀ẹ́ títì báyìí, kó wá deny wọ́n kun ilé yẹn ní brown. Ilé yẹn sì wà bẹ́ẹ̀ títí di èní. Ìgbà tí mo ṣàdébẹ̀, ó wá wò yéleyèlé, ó ní kí n wọnú compound, kò bọ́ síta wá. Ó dà pé ó mọ nǹkan tó máa ń ṣe. Mo ṣàṣe wọlé. I was skeptical. I had to call my mom pé, "Ah, pastor tó ní pé kí n wá rí òun yìí kò ń ṣe church o." Wọ́n ṣàní pé kí n má worry, pé kí n
Ó ti yé mi.
AK máa wo ẹnìkan náà sọ pé òun ní tóun náà fẹ́ sọ, Ṣúgà lórúkọ ẹ̀.
Mo wá ń ṣàlàyé fún, ló máa sọ pé òun wà Eléyìí máa sexually eléyìí sexually harass
Ó wà ó ti wà private. Sugar, say hi. Ó wà comment section.
Ẹ ní sùúrù o, ẹ jọ o. Gbogbo ẹni tó bá wá sókè tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bí sọpẹ́ ní evidence o. Ẹ má wá cook story lókè o.
Can I continue?
Continue, yes. Okay, Sugar ti wà níbí. Okay, Sugar, send request.
Can I continue?
Continue, continue, ọkọ mi lálẹ́ báyìí kan.
So, ìgbà tí mo wọlé, I don't have any reason to cook up lies, and these things have overcome it. But for the sake of people that fall victim, because I was surprised because èmi ti relocate kúrò n'Ìbàdàn. Ọjọ́ tí mo wá padà lọ sẹ́gbẹ́dá tí mo rí pé à, ó ti padà ní church.
Má sọ location. O ò sí lẹ́gbẹ́dá. O ò sí lẹ́gbẹ́dá. Kaduna ló wà.
Ẹgbẹ́dá ni church yẹn wà. Ẹgbẹ́dá ni church yẹn.
Ẹgbẹ́dá ní church yẹn wà. That's the thing.
Ó ti ní Ẹgbẹ́dá, kò ṣe Ẹgbẹ́dá Èkó o, kò ṣe Ẹgbẹ́dá Èkó,
Like,
Ẹgbẹ́dá Olúwo.
Ẹgbẹ́dá Ìbàdàn.
Ẹgbẹ́dá Ìbàdàn.
Ìyẹn tó wà lọ́nà Àṣejìrẹ́, ìyẹn tó wà lọ́nà Kírè.
Yeah, ibẹ̀ ni church yẹn wà. Ẹgbẹ́dá Olúwo ló wà.
Ẹ Olúwo tó wà lọ́nà inú Ifẹ̀ Road tó fi hàn lọ sí.
Àgbà ẹ̀jẹ̀ jẹ́ kó máa sọ̀rọ̀, ẹjọ́.
Oh, heart me out. Prayer ló fẹ́ fẹ́ ṣe. Social make advance sí mi débi pé this guy wanted to sleep with me that day, but by the grace of God, I was screaming that leave me. So that pariwo yẹn ni grandma ẹ̀ wá gbọ́. Tó ṣe wá bọ́ síta pé, "Pastor, kí ló ṣẹlẹ̀?" Ní sitting room, ní sitting room, kó wá búra, kó wá búra, kó búra, kájọ wá búra pé kò mọ̀ mí rí. Ó ṣà grandma ẹ̀ ṣáà mo wá sọ fún pé kó má worry, pé tó bá ti di alẹ́, wá lóun lọ sí church, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní tó bá ti dalẹ́ pé mo máa get back sí, pé a máa ríra tó bá ti kúrò ní church. So I left there. After a while, ó máa message mi. Mo ṣe wá sọ fún ni pé ṣé mo rò pé nǹkan tó ń ṣe yìí pé mo lè arrest ẹ̀. So ó dà pé ìgbà yẹn ló ti wá lọ delete gbogbo conversation wa. Nǹkan tí mo wá sọ pé ìgbà tí mo rí ní ẹgbẹ́ tí mo fi rí church ẹlẹ́gbẹ́, I wanted to message him on Facebook that so finally ìwọ ẹ máa gorí pulpit, wàá lọ máa preach. Tó má gbà mí láyè kí n sọ wide word, this guy literally went naked. So it was, I saw his prick, everything. He almost penetrated, but because of, I didn't know how it happened, because of his grandma just came from nowhere láti ilé pastor wá bá mi wo kíní kan báyìí lórí fún ìyá yẹn ti dàgbà báyìí. Ìtorí nǹkan tó lọ́n fi yọ mí ní ọjọ́ yẹn nìyẹn, jẹ́ kí n máa lọ kó sì mí bọ́ síta. So that was my experience with him. Whatsoever they said he did, he did it, and he can do worse. Nísìnyí báyìí, wọ́n sọ pé ká má wá group irọ́. I'm going to drop what's it called, our conversation on Facebook. But
Okay. Spicy, calm down. You know the reason why she said that. I don't want you to, you referred to that statement earlier, and now you're going back there now. You need to calm down. So, see, let me tell you, Atupa is, she's a host as well. And ọ̀rọ̀ yìí, she, Hold on, hold on, calm down, please.
I understand.
Calm down.
Wait, please,
Let me finish. Let me finish.
For me to be able to summon courage to come and join live.
Can you, can you, excuse you? You need to calm down. You cannot just be throwing shades at somebody that trying to have your backs. She's trying.
It's not about throwing shade.
No, but you've gone there.
She said something that I should not come and cook lies.
You've gone there before. You went there before.
Ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, kó sọ tiẹ̀, kó bá lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ mi
So it's not about me crouping lies. Do you know what it takes for me to summon courage? At some point, said network me, I had to come outside my own house to come and log in with another person's Wi-Fi.
Àtùpà náà understand, àtùpà náà ti understand. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa máa dáwọ̀ lẹ́wọ̀.
So, but you don't know how painful this is.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I don't have any reason to come and cook lies.
Àtùpà náà fi understand because lady ẹ̀ náà fi ẹ ká àtùpà náà sọ̀rọ̀.
If I see this man, I'm a prayer warrior. Nǹkan tó bá wù kó ṣe, tí mo bá rí màá lójú, máa bí pé Daniel, you don't, Gabriel, you don't know me. You don't know me. You want to deny it. So I don't have any. You know, it takes a lot for me. I messaged AK by myself. I was just scrolling FYP TikTok and I saw somebody, I saw his poster and I was like, is this same man? It seems it is his time is up. And I DM'd AK by myself. I experienced him. He sexually harassed me. And I believe that's what he has been doing to other young women out there. He will purposely message you then on Facebook. Oh, my one DM, oh, mama send prayer. That was how he fooled me.
And I was vulnerable. I will send you some. I will send you. Okay, I will send you my conversation with him for you to know that we truly convert. And I was signing him, sir. Okay, sir. Please kindly send me your number. Kíní kan, kíní kan. Gbà tí mo wá débẹ̀ tí mo rí pé kíní, gbà tó wá rí pé I can stand up on my own or myself, and I told him I was going to take it up. He had to just resend all the message that he sent to me. So this man is a devil. I experienced it. Mo wà surprised lọ́jọ́ tí mo dé gbẹ́dá pé eléyìí tí wá sí ṣọ́ọ̀ṣì bó máa ṣe jẹun jẹun láwọn èèyàn lórí. So that was why I said I'm not trying to throw shade at anybody. I just need you all to understand that this thing is something that it traumatized me for so long. Gẹ́gẹ́ mi ò fẹ́ lọ sí church, mi ò lọ church gọ́sẹ̀. Mo pa gbogbo àwọn church CAC sílẹ̀ pé kí lélẹ̀ àwọn tọ́nà nípa máa ṣàdarí wa tán wá wùwà báyìí tá la fẹ́ trust? And so many, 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 many of them like that tó ń ṣẹlẹ̀ tó ń go on. So it takes a lot of courage, it takes a lot of strength for somebody to come out.
Èkè àwọn míì ti ń ṣe láìpẹ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Okay.
Spicy, mi ò sọ pé lọ́dọ̀ òun pa o. Try láti get me right. Mi ò sọ pé òun parọ́. It's your story. I'm not there. Mo kàn sọ fún mi pé ó mọ̀, àmì ò lè sọ wípé kò mú evidence tó ti fẹ́ kíní ẹ̀ bọ̀ kíní wọlé. But at least tó bá lè ní àwọn kan tó fi lè back up díẹ̀.
Ẹ jọ̀ọ́, àti understand, ẹ jọ̀ọ́, àti
Understand nǹkan tí mo sọ ni mi ò náà parọ́.
I understand, I understand. No, I wouldn't have thought such now as a pastor. Ṣé mo fẹ́ lọ síbẹ̀ pẹ̀lú ma ẹ́?
Spicy, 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 spicy. Please hold on for now, please. Okay, are you sure ní pé Àgbàlá Gabriel lórí lọ́jọ́ kìíní àná?
Hey, tí bá ti drop, tí bá ti kúrò ní live rí, maybe you send me your what's it called, WhatsApp number, because mo ti lọ screenshot here.
Let me send it to you.
Pastor Àgbàlá Gabriel, kí ni surname ẹ̀ gan? Surname ẹ̀ báyìí, former account ẹ̀ tó ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti take account
Amúsàn ní surname ẹ̀, Amúsàn.
Amuso, yes, God bless you. Pastor Gabriel Amuso, account tó ń lò ń gbà yẹn nìyẹn. Mo lọ send hello sí i. Ó dà pé Facebook ti take down account yẹn. Mo wá fẹ́ click lórí profile yẹn. Ó wá sọ fún mi pé this account is unavailable, but gbogbo conversation, if bó ṣe unsend the message yẹn, téèyàn bá unsend message, date àti time, ó sì máa wà níbẹ̀. So everything ṣì wà bẹ́ẹ̀. My conversation with him is the same person.
Which year was that?
It's him. So I can send you that screenshot.
Which year ni? Which year was that?
2020, 2017. Kò tí ì ní ṣọ́ọ̀ṣì ń gbà yẹn. Ó máa ń kọrin kiri ni, ó máa ń lọ sí oríṣiríṣi church pẹ̀lú àwọn band ẹ̀gbà yẹn kó ní kí wọ́n á join band kíní kan kíní kan bọ̀ àsọmọgbóró. Mo ní kí ni mo fẹ́, mo wá ṣe prayer, kí ló kàn mí, kí jẹ́ ká jọ lọ sí church. So from church a ti máa padà wálé.
Mo ti send the number mi sẹ́yìn, wọ́n lè send ìyẹn náà, wọ́n lè send ìyẹn náà.
Ẹ máa send ẹ̀, máa send ẹ̀ sìn.
Sugar, if you are, do you still want to talk about sọ̀rọ̀ mọ́, ká lè bọ̀ sí lórí case ọmọ yìí. Ká lè continue, ká lè proceed lórí ti Tèmi. Ká mọ̀ nǹkan tá a fẹ́ ṣe fún Tèmi. A ṣe wà ń bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa ní church o. Sugar, are you ready to talk? Sugar dey fear me o. Okay, Sugar ò sí bíbá ìmọ̀. So Tèmi, kí wàá ló fẹ́ ṣe? Wọ́n ní kí n fi picture ẹ̀ sí, èmi jẹ́ máa fi síbẹ̀ padà. Wọ́n ní iye picture ẹ̀ tẹ́lẹ̀.
Help, ẹ jọ̀ọ́. 13 million ní surgery mi, I still need help. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. I can't do anything. Ọwọ́ ọ̀tún mi nìkan ló ṣiṣẹ́ lára mi.
Nínú gbogbo owó tó kù báyìí, èló lówó kù tó wà lọ́wọ́ ẹ̀?
I have 4.5. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I still need help. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ṣé èló ló wá wá báyìí?
Mo sì need bí 9 million.
Spicy, go and send me the receipt. Send me your own. Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Babcock.
Tó bá jẹ́ wọ̀ gbowó lọ́wọ́ ọmọ yìí ni, ọmọ yìí á ti ṣe kúbì.
Ẹ jọ̀ọ́.
Ayé máa ti wá. Èló náà ló kù? Ó kù 1 million tó máa fi pé. Ẹ wọ́n ní èló ló wà lọ́wọ́ pásítọ̀? ₦4 million ló wà lọ́wọ́ pásítọ̀.
4 million.
A lè gbẹ́kẹ̀lé yẹn for now tó bá ti máa rí.
Wọn náà àtẹ̀lé kọ́kọ́ bá please ọmọ yìí oh.
Ṣe báyìí o, mi ò lè padà padà.
3.9 ó mà ẹ agbára àwọn tó jù lọ gan máa gbà lọ́wọ́ ẹ̀, kò ní dáwé sí padà.
Padà bọ̀, a lè fi health tiẹ̀ lẹ̀ fún kó máa ṣẹ̀ṣẹ̀ retí pé kí bá.
Nǹkan tí mo mean nìyẹn, wọ́n ṣẹ̀ máa retí pé tó bá kó dá owó padà. So èèyàn tó bá fẹ́ help, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún un.
Ẹ jọ Múdi nǹkan, ṣé Múdi náà ta ló lè ṣe, ta ló ní connection tí Múdi náà kí yẹn náà wá sọ.
Èèyàn kan ṣoṣo ó lè ṣe é.
Tí Muyideen yẹn jẹ́ fi ọ̀rọ̀ Muyideen yẹn sílẹ̀.
Fi Muyideen lẹ̀. Àwọn èèyàn ti lóòótọ́ ń sìn, jẹ́ kí fún Muyideen lẹ̀.
Kí o rí next or ẹ rí next person ni.
Wọ́n pọ̀ tó jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀ tẹ́rù ń bá wọn.
Ẹ kí lorúkọ ẹ? Mi ò rí gẹ́ yẹn ti lọ.
Àwọn èèyàn máa jáde gidi fún un.
Yes, it's true.
Ọ̀gá yẹn ti bọ́lẹ̀ ní bí ẹ̀rù ń bà láti sọ̀rọ̀ ni. Mariam, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ Mariam yìí.
Ọ bóyá kò ní evidence lọ́wọ́.
Abẹ́ ti rọ̀ mọ́.
Eléyìí gan kò sí nǹkan tó máa ṣe eléyìí ọmọ yìí o, ọmọ yìí o, kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan kan tó lè ṣe.
Ṣẹ́rí Gabriel.
Hospital tó ń lò ńgbà tó wà lọ́dọ̀ wọn ló ń lò ń sìn ló ṣì ń lò.
Bẹ́ẹ̀ni.
Ah, no, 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 no.
You need no what okay, you need to change that hospital now. Àti jọ sọ́nà àti bá sọ pé máa lọ sí kí ló wù ẹ̀ má dáwó kọ. Other hospital ló fẹ́ lọ ṣe test.
Wọ́n ti mọ̀ lọ́sípítù, wọ́n ti mọ̀ lọ́sípítù náà, wọ́n ti padà mọ̀ lọ́sípítù.
Ó máa ní house kò sí, don't trust people.
Tí nǹkan bá ṣe wọ́n Máa gbé wọn.
Ẹ á lọ hospital yẹn mọ́. Kò tẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó ó máa ṣe hospital yẹn, ó máa ṣe surgery yẹn, kò sí nǹkan kan tó fẹ́.
You know what they will do? Ká má nà máa gbé wọn. Tó bá ní surgery go wrong, you can't arrest a doctor for that. So ó better kó change hospital.
Ìyá ọmọ àti bá sọ kó máa ṣe mímí àti ẹ sọ̀rọ̀ lánàá, ó ló fẹ́ lọ sí ibi, ó fẹ́ dáwọ́ hospital yẹn, ó ló fẹ́ lọ sí hospital, ó fẹ́ lọ ṣe test. Hospital tó fẹ́ lọ ṣe test yẹn, ibẹ̀ ló máa ti ṣe surgery yìí. Sọ̀rọ̀ mi yẹ. Unmute yourself now. Kí ni surgery tó fẹ́ ṣe? Kí ni nǹkan tó ló ń ṣe?
Fine ni wọ́n láwọn egungun yẹn ti wà compressed, ó ti ń jẹ gbogbo àwọn nerves yẹn ti jẹ tán. Left hand mi yìí náà, nerves tó di left hand yẹn mú náà, wọ́n ló ti weak, òun ló jẹ́ kó paralyze báyẹn. Owó yẹn ò ṣeé ṣe kọ̀ọ̀kan, kò ṣeé dì kọ́ mú, kò lè ṣe anything.
So, okay, fine, mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, I still need help, please. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no amount is small, please. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tó bá fẹ́.
Mo ní dùn tó dẹ̀ ó dẹ̀ tún lọ túbọ̀ tún lọ kí wa okay.
Okay, Mi ò mọ̀. Ẹni tó bá fẹ́ support ẹ, no amount is too small. 1,000, 2,000 goes a long way. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ẹ, jọ̀ọ́, tó pẹ̀lú. Bàbá tẹ̀sí máa gbowó tó wà lọ́wọ́ Àgbàlá Gabriel. At least kóun náà ti níye báyìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́. A ṣe máa work lórí hospital tàbí a ṣe máa work hospital.
Ṣe ní pé pásítọ̀ yẹn dájú, ṣe ní pé àgbàlá yẹn dájú, èèyàn rí báyìí, èèyàn rí báyìí, àwọn pásítọ̀ yẹn wọ́n máa ń fi
Account ló wà lókè yìí, account ló wà lókè Account ló wà lókè báyìí.
Àtùpà nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé kápẹ́ nǹkan tó fẹ́ la ẹ̀mí lọ nǹkan bọ́mọ yẹn ṣe máa kú síbẹ̀ nìyẹn, máa ní "Ah, ẹ máa ṣe fídíò pọ́mọ ọmọ òun ti kú,
Èèyàn rí báyìí ò tiẹ̀
Ṣé ẹ rò pé
ọmọ yẹn ti kú kó tó náwó fún tán."
ẹ máa pera yín ní ẹ máa pera yín ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, ṣé ìránṣẹ́ òkú làwa ni?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ẹ. No amount is too small. 1,000, 2,000 goes a long way. Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká support ẹ, ẹ fi tiẹ̀ yẹn lẹ̀. Àmọ́ nǹkan tó máa dùn pẹ̀lú.
Ó ṣàjọ.
Ẹ jẹ́ ká support ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ẹ. No amount is too small. 1,000, 2,000, ká tẹ̀ sí raise owó fún náà. Kó jẹ́ kí àwọn ọmọ bá ṣe máa ṣe ni kó lọ sí hospital. Ká lè deposit owó síbẹ̀.
Wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá ṣe máa ń dáná yẹn is 500,000 bá ṣe máa ń dáná yẹn. Excuse me. Ẹ ṣeun o, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, àbí ẹ kálẹ́, ẹ̀yin èèyàn wa àti ẹ̀yin ọ̀tá wa, because méjì láyé ẹ̀, ọ̀rẹ́ àti ọ̀tá, ẹ kò lè ṣe kí méjèèjì má wà. So òní bẹ́ẹ̀ fi ní gbà wá lọ́wọ́ bìlísì. Ẹ well, mo wù mí láti sọ nǹkan díẹ̀, sọ nǹkan díẹ̀. Mo àná travel, mo ṣára àwọn nǹkan kan. Ó dá ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tí nǹkan bá ń lọ, tó bá ń dùn, kò ṣeé ṣe kí nǹkan ó má tún korò. Nǹkan ò lè máa dùn lọ. Gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé, ah, ẹrù ògo, ẹrù ogun ni o, ẹrù ògo, ẹrù ogun ńlá ni. So ẹ ṣé, God bless you. Àǹtí tí wọ́n tó tán gbọ́ church, true wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́, so ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So adẹ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Owó yẹn ti ẹ̀kọ́ kà mí láyà pé ẹ owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀ o, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wa ń gbà kan, a ṣe ṣí mi ni, ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni, eléyìí ti pọ̀ ju bẹ̀tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà tá a ṣe page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nǹkan kálukú bá rí, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa.
Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, but kò síbi táwọn èèyàn máa wá wá ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. So gbàtà máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan. Ìyẹn àwọn tó ń send owó, wọ́n ń send. Inú mi dẹ̀ ń dùn. Bá ṣe wá dé ìrọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó dẹ̀ kàn ti rí bí 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Wá láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, ráìsì, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bu àṣírí wa. Ṣé torí pé wọ́n wá ró? No, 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 mo yarí lọ́jọ́ yẹn. Kristi àlàyé ń gbọ́, mo yarí gan. Wọ́n ní no. So wọ́n wá gbé àǹtí yẹn wá bí, ó ní kàn jọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọ́n bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Agbà wọn láyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá ṣe máa ń dáná yẹn is 500,000. Bá ṣe máa ń dáná yẹn, excuse me, bá ṣe máa ń dáná yẹn is 500,000. A máa rí po sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí po sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, wọ́n lọ bí 800,000. I wasn't comfortable though, mi ò fẹ́ àǹtí ní ká gbóhùn láì kó máa ṣe. And glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yẹn tó ṣe yẹn, owó tó fún àwọn tíìmù wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi ló jẹ́ tún gbé àǹtí ilé kan sí i. Ah, ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms, wà ti gbé, o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀, because èrò tún pọ̀, èrò pọ̀ ṣọ́ọ̀ṣì tó yí àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí wasn't my account, kò ṣe kan wọn fi one kọ̀bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀. Ní tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé ah, èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week, mo tún wá tún gbé again pé ẹ jọ̀ọ́, ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan. Kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work. Kì í ṣe nǹkan tó ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ ọjọ́ ta tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò. Àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí, tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú. Nígbà yẹn mi mo ní kàn lọ bá pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000, èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ́dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kàn lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́ta.
Ẹ máa gbọ́rọ̀ náà. Ìwọ rí àánú gbà lọ́wọ́lọ́wọ́. Àánú tó ń rí, àánú tó ń rí gbà yẹn, kí ló gbé débẹ̀? Irú àánú wo? Ṣé èèyàn kò rí àánú gbà wípé o kàn ń lọ, àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàánú ẹ lọ́tún lósì, ò ní ìdẹ̀? Ẹ gbọ́ náà, ẹ̀yin onílàkàyè, just common sense, common sense. Ìwọ rí àánú gbà lọ́wọ́lọ́wọ́. Èèyàn fẹ́ ṣe operation, Òyìnbó náà ń ṣe àwọn surgery kan wà tó jẹ́ wípé kò sí nínú NHS. Ó ti happen sí, ó máa happen, ó happen sí, ó happen sí dúdú, ó happen sí òyìnbó. But GoFundMe òun ló máa organize sílẹ̀ tí owó yẹn máa máa lọ. Hospital tó fẹ́ ṣe yẹn, ó ti mọ iye tó dé, gbogbo ayé gan ti mọ iye tó wọnú account yẹn lórí GoFundMe yẹn. Tó bá dé jẹ́ pé another one náà lọ fẹ́ lò, ó máa wà transparent, ẹ ti máa mọ iye. Irú eléyìí sí ẹ̀yin náà, ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ń sọ̀rọ̀ yìí, kẹ wá gbọ́rọ̀ gbogbo ìwé tẹ tí ń gbé, ta tí ń gbọ́ bọ̀ látẹ̀kan, kẹ wá fi gbọ́ eléyìí. Èèyàn kan nìdí 30,000, èèyàn kan ní nínú kí lè wá ní foundation fún. Ó ṣe wá jáwọn tó bá wà ń bẹ̀ lẹ wá ń fi ọgbọgbọ́n lẹ ń fá wọn lórí, tó jẹ́ àìmọye èèyàn. Ẹwọ́rú lady tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sìn, tí ò bá jẹ́ pé òun rí ẹni tó bọ́ síta, táyà kó òun tó sọ tiẹ̀ bọ́ síta, tóun náà dẹ̀ ti wá wí pé tóun bá tiẹ̀ fẹ́ kú, kóun kú bọ̀, òun máa sọ òun. Àìmọye ẹni tí ò ní fóònù lọ́wọ́, tí ò rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ ti ṣe irú ẹ̀ fún un. Fún mi ní àdírẹ́sì ibi tí èèyàn náà wà.
Fún mi ní àdírẹ́sì ibi tẹ́ bá ṣe ń sọ ìnáwó ẹlòmíì máa ní à ẹ mo gbàgbọ́ lórí pásítọ̀ mi. Ìwọ gangan ní pásítọ̀, ìwọ gangan lè yan Ọlọ́run ara ẹ̀. Èèyàn devil ló kù ní gbogbo àgbáyé. Èèyàn devil, àwọn ọmọ ẹ̀yìn Donald Trump, yes, àwọn devil caucus, àwọn ló kù ní àgbáyé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ó máa tó délẹ̀. Ẹ gbọ́rọ̀ ẹni tó wà nínú ìnira, ẹni tó wà nínú ìdààmú, ẹni tó ń wa ẹkún mu, tó ń wa ẹkún mu báyìí, tó ń wà á mu. Ó lóun wà lọ́sítò, ń daṣọ bojú, ó wà nínú ìrora, ó tún sunkún ipò ń gbá òun. Ìwọ wá láwọn kan jẹ owó, àwọn kan jẹ 30,000, ẹ ó fún wọn lówó, ó ní kó lọ gbowó wá, owó táyà, owó mọ́tò, owó kí. Ah, dúdú dúdú dúdú, ah, dúdú, kí ló dé? Báwo ni ìgbésí ayé wa ṣe rí báyìí? Báwo ló ṣe rí báyìí torí Ọlọ́run? Ah! Eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o.
Kẹta yìí, ó dẹ̀ kọ́ 100,000 yẹn lẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ́wọ́ lé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí, tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé ó máa ń tún dá wọ́n ní tó bá.
Wá látọkùn ẹ̀. The lady try. Ó wá, ó wá gba báárà débẹ̀ ni. Ó wà nínú ìnira, ó wà nínú ìdààmú, ó wà nínú ìpayín keke. Oní the lady tried. Oníkan lọ gbà, ó rí àánú gbà, ó wá àánú tó ń rí gbà yẹn. Àgbàlá Gabriel, owó kí ló jẹ́? Owó kí ni owó àánú tó rí gbà yẹn? Ṣó kàn fẹ́ gbà láti mu pure water, láti fi mu Fanta, láti fi mu Pepsi, láti fi mu Maltina? Ah, ayé níkà o, ayé níkà, ayé níkà.
Ṣe oúnjẹ wọn ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí àwọn team wa ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So ó try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé báàgì rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry iṣẹ́ inú church tún nìyẹn, má worry iṣẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já báàgì rice kan síwájú ọ́fíìsì mi. Ta ló lélẹ̀? Wọ́n láǹtí yẹn ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try. Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé tẹ̀yàn bá ń ṣe báyìí, ó yẹ kó ra àánú gbà, pé tẹ̀yàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, ó yẹ kó ra àánú gbà. Ni mo tún wá, mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá upper week náà wà náà, èmi wà lọ bá mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital. Mo tẹ̀lé wọn. Àlọ́ àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, mi ìrántí orúkọ area yẹn mọ́. Ó kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ sìn, jẹ́ kó jẹ́ pé a ti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán, ẹ̀yìn èèyàn wá o, lady ti wà lọ hospital o, owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí, 6 million plus o, ó ti wà lọ́sítò, ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. About the hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, a tún kúrò ńbẹ̀, a tún lọ bì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Èyàn fáńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ṣàmọ̀ pé àti pé wọ́n ṣe scan lọ́wọ́, àdúró. Ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tó wá sọ ní pé tó bá tó di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ̀. That was Tuesday tó lọ yìí, Tuesday jarun yìí. Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwà padà lọ ní Tuesday, èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tún ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ, wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n náà tún lọ jìnnà bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine, ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni, ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta, mọ́tò yẹn wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. N bá pe méjì náà àwọn tí mo pé, kí ló dé, kí ló ṣàǹtì ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni abẹ́ ẹ̀jàbọ̀ ni?
Ebi mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹsẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan. Wáyé, kí ló dé? Kí ló ṣe, àǹtí? Ṣé kò sí? Ṣé ẹ ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́? Because èmi sì múra pé level ẹ̀ sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dálẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Fídíò kí dẹ̀ wà ń bí náà.
Ṣẹ́rí, ṣẹ́rí nǹkan tó ń sọ. Ẹ wá tó gbogbo ilé ìwò nílùú òyìnbó. Ah, ah, Ọlọ́run, ah. Ah. Ó ṣe ní láàánú, ó gbẹmí jẹ́ lójú èèyàn. Ah! Gbàwo la fẹ́ bọ́ nínú eléyìí? Eh? Gbàwo la fẹ́ bọ́ nínú eléyìí? Gbàwo ni ìran mi fẹ́ bọ́ nínú eléyìí? Gbogbo àwọn eléyìí, olúwa mi ló ń pe bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ gẹ̀gẹ̀, kí lorúkọ ẹni tó ń sọ̀rọ̀ sí? Olúwa mi, ó máa ń rá bàbá láti bá sọ̀rọ̀ ni. Àwọn bíbú yóò lo opportunity ni. Ẹ wo advert tó gbélé wọn lọ́rùn, T-shirt tó ń wọ̀ kiri, company business company wọn ló ń gbé kákàkiri. Ìgbà tó sọ wípé ìyàwó òun ló ní ká, because wọ́n mọ̀ wípé condition tó wà, wípé ó máa ṣe dùn fún advert, àwọn èèyàn máa wà submissive láti lè surrender, láti lè sponsor, láti lè mú owó. Àwọn dẹ̀ mọ̀ wípé nínú owó táwọn bá rí, ibẹ̀ ló máa sanwó ilé, ibẹ̀ ló máa sanwó kinní kan, ibẹ̀ ló máa ti sanwó ojú. Ibo ló ti ń rí? Ibo ta ló ń ṣe? Ṣé kò ní ọ̀nà source tó ń gbà láti lè rí owó láì má jẹ́ wípé àti wípé ẹ tiẹ̀ jẹ́ ká padà sẹ́yìn? Irú oúnjẹ wo lẹ̀ ń sè fún àwọn èèyàn tẹ́ ẹ̀ ná 500,000 every week, 2 million every month? Ṣé yẹn gan ò tó ṣe company fún àwọn eléyìí tẹ́ni kan wọ tán wọ T-shirt sọ́rùn, tẹ́ni kan máa ti àwọn èèyàn kákàkiri? Nínú nǹkan tí bọ̀bọ̀ tó lóun débẹ̀ yẹn tó sọ, ṣé 2 acre of land, 5 acre of land, kí Àgbàlá Gabriel kó kọ síbẹ̀, kó jẹ́ wípé ìṣó lásán ló ń produce ńbẹ̀, tàbí chair lásán ló ń ṣe níbẹ̀, ló ń kọ́ àwọn èèyàn, ẹ mọyì ọgọ́rùn-ún èèyàn, ẹ mọyì ọgọ́rùn-ún èèyàn tó máa máa jèrè kúrò nínú ẹ̀, tó máa máa jèrè kúrò nínú ibẹ̀ yẹn every year. Ẹ mọyì àwọn èèyàn tó máa máa produce jáde. Kó jẹ́ yẹn ló gbé kalẹ̀. Ẹ à ń ṣe foundation tó gbé kalẹ̀, ó fi ń gbá àwọn èèyàn, ó fi ń gbé mọ́tò mẹ́rin mẹ́fà. Ìwọ náà wá lọ wá láwọn èèyàn tán guide níwájú, tán guide lẹ́yìn. Ẹ wá, ah, Nàìjíríà, oh my God, oh my God, oh my God. Èmi ò dẹ̀ ráwọn èèyàn dálẹ́bi bọ́, àwọn èèyàn náà ti ń la Johnson. Ẹ máa wá gbọ́ bí tó end ọ̀rọ̀ ẹ̀ sí, torí pé ó mọ̀ pé àwọn mugun kan ó sì wà, àwọn mugun kan sì wà nígboro, wọ́n yìí máa wà submissive fún. Ìgbà tó gbọ́ pé baby yẹn ti bọ́ síta, ó ṣe gbogbo àlàyé, òun ló ṣe bọ́ta ń sọ gbogbo eléyìí. Gbẹ̀yàn bíi méjì mẹ́ta ti sọ̀rọ̀ káde, ẹ ti gbọ́ nípa gbogbo èyí tó ń ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, àwọn èèyàn sì ń larí mọ́. Bóyá káwọn èèyàn ti wá mọ̀ ń sìn, tó bá fẹ́ ṣèèyàn lóore, bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ ṣèèyàn lóore, kó lọ lo àwọn platform míì, platform míì tó jẹ́ wípé kò ní gba dáàmì, kò ní gba 10 kọ́bọ̀ ní ọwọ́ ẹ̀, account dẹ̀ lówó máa lọ. O ò dẹ̀ ní sí ní abúlé, abúlé oko amúnilẹ́rú, amúnilẹ́rú kejì tí àwọn olórí wa sọ wá dà. O ò ní wà ní àyíká church yẹn débi wípé o ò ní sùn, o ò ní wo àwọn ìyá kan fẹ́ sanwó ilé, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó ń ṣiṣẹ́ Olúwa, wọ́n wá ń pè ní olúwa mi, olúwa mi. Ẹ lájọ afọ́jú, ẹ jí òkú dìde, ẹ márọ láradá, ẹ kàn gbá àwọn ènìyàn ṣá ní orúkọ lórúkọ Jésù yìí náà. Ah, ayé níkà. Àwọn òyìnbó tó wá gbá wa gan, mi rò pé wọ́n níkà tó àwa gan dúdú fúnra ara wa gan.
Fídíò wà ń bí náà.
Fídíò àbí náà tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí. Ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn yẹn bá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí kankan fún ẹni? Ìwọ gan débí o láwọn ibi tó ti lọ, oní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, kíní kan wọ́n dá 70,000 fún ẹ.
Torí wípé ọ̀dọ̀ ẹ̀jẹ̀ náà tí wá dáwó fún ẹ láti gba gbogbo ẹ̀ tán. Businessman, businessman, torí wípé ọ̀dọ̀ ẹ̀jẹ̀ náà tí wá dá, kó wá dá 100 million fún lọ́dọ̀ ẹ̀yẹn, ẹ̀yìn láti gba 90 million nínú ẹ̀. At the end of the day, ó ṣàpadà sanwó lọ ni. Tó bá jẹ́ pé ṣe ló gba owó yẹn sìn, tówó yẹn wá pé tó wá sọ owó ilé bọ̀, owó tó ti torí ẹ̀ gbé wá sí ọ̀dọ̀ ẹ kò pé, nǹkan yìí kò rí ṣe, ẹ ń filé ayé ní lára. Ó wá nítorí pé àwọn èèyàn kan ṣe àánú fún un. Ọ̀rọ̀ burúkú ìrọ̀ lẹ́nu ẹyẹ. Tẹ́ bá gbọ́ pé ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ó dẹ̀ ń fi àmàlà àti ọbẹ̀ yọ̀, ó fi ń kó jẹ. You can imagine, you can imagine. Kan tí Nàìjíríà tó sọ wá dà nìyẹn. Kan táwọn ìjọba ń wò tán, tíjọba ń wò àti àwọn ará ìlú. But I'm pretty sure, níbi tó dá mi lójú dé, ẹ ní ta ìpè kan tó bá máa fi di in the next 5, 10 years. How far? Báwo làwẹ̀ ṣe ń lọ sí? Àwọn àáfàá ń sunkún, ń lọ ogun. Ẹ̀yin ọmọ Ògùn State, ẹ̀yin Abẹ́òkúta, kudos to you. Ah, ó wo àwọn àáfàá lára pẹ̀lú ọdún tó ń ṣe ní on the 27 kan níbi 28 ní February 2026. Wọ́n sunkún kiri orí social media náà, láwọn rírú ẹ̀rí. Wọ́n lérò tó wà lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe, níṣẹ́ ló dàbí wípé ọdún iléyà ni. Mí ní play ẹ̀sìn torí lè ti gùn jù. Ah, wọ́n ń sun ẹkún torí pé kí ni àwọn èèyàn ti orí àwọn èèyàn ti ń pé àwọn tá a bá wí, àwọn bíi 60 plus lọ sókè, but 60 já wá sílẹ̀ báyìí. Tó o bá ti gbọ́, kó lọ rò ó, kó máa ka ìwé, kó máa gbá research kiri, ìwọ gan ò lè bá àánú Ọlọ́run Ọba pàdé. Tó bá sọ wípé àwọn tó kù, àwọn ọmọ tá a bí, ẹ fẹ́ dà wọ́n lẹ̀ sí rádaràda, rédèrèdè, ríboríbo, tẹ́yìn náà ní bẹ̀rẹ̀ sí ní máa lu aago gbágá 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 ń kéré o, kó nílé gbọ́, kó sọ fún tókó wípé àwọn òyìnbó tí ń yọwọ́ nínú ọ̀rọ̀ wa, dúdú ẹgbẹ́ wa ló fẹ́ gbá wa wọ Gálílì. Àwọn dúdú ẹgbẹ́ wa ló ń gbá wa wọ Gálílì.
Àwọn èèyàn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ nìkan báyìí tó ń gbé lọ tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ̀ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn, àwọn tó jẹ́ foundation workers, ìbẹ́ nìkan ló ń gbé káàkiri.
Ẹ sọ yẹn wípé business ni ẹ, ẹni tó ń gbé kiri, ẹni tó ń tì í, kí la wá pe iṣẹ́ Olúwa fún? Mi rò pé bọ̀bọ́ yìí mọ̀ wípé àwọn èèyàn kan ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ tóun fẹ́ sọ sígboro ayé yìí. Ṣòro pé gbogbo wa náà ti fi orúkọ kíní kan gbá orí wa sí, kí wọ́n ti fi gbá orí wa ríbọ, orí wa ti straight gan sí, orí wa ti straight ẹ́, because wọ́n ti ṣe kíní yẹn fún àwọn èèyàn, dẹ̀ ti ṣe kíní yẹn fún wa náà. Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, lẹ́nu olúwa mi tó ń pè ní olúwa mi, igbákejì Ọlọ́run, igbákejì Elédùmarè, àwọn olúwa mi.
Káàkiri ìbẹ́ nìkan ló jẹ́ driver. Ṣe ẹ́ àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà, àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan ní.
Nínú, oh my God, nínú foundation ọmọ ti benefit. Tó bá yẹ pé bèbí yẹn, tó bá yẹ pé ńṣe ló kú síbẹ̀ ni, á ní à Ọlọ́run ló fún ọ, Ọlọ́run náà ló gbà, ló máa sọ. Wọn ò ní sọ pé àwọn làwọn pa síbẹ̀. Àwọn là irú àwọn eléyìí gan, wọ́n máa máa gbàdúrà kí owó yẹn kó má pè bọ̀rọ̀ ni. Torọ́ yìí máa máa gbé kiri pé owó yìí ò pé o, ẹ bá wa ràn án lọ́wọ́. Wí aráàsì àwọn ló ń gbọgbẹ́, àwọn ló ń gbàgbẹ́, owó yìí ò pé o, ẹ bá wa ràn án lọ́wọ́ o. Torí pé ó ti wá ń sìn ṣe ẹrẹ́ni tó gba 70,000 àbí èrè lọ gbà fóun, bóyá ọ̀gbìn yẹn wá sórí TV tàbí orí rédíò, ẹ mọ iye tó ń gbà nínú ẹpọn commission tó gbà nù ẹ. Ah, ó lè, ah, oh my God. Tó bá yẹ pé kò bọ́ta sọ̀rọ̀ sí, is another thing, but torí pé ó bọ́ta ó sọ̀rọ̀ yẹn, ẹ wá wo ọ̀rọ̀ tí ìránṣẹ́ tó lóun ìránṣẹ́ Jésù, ẹ wá wo ọ̀rọ̀ tó sọ nígboro ẹnu, ẹ wo ọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Owó tó ń dá fún sí, ibẹ̀ lọ́ máa ti yọ owó shoe, ibẹ̀ lọ́ máa ti yọ owó báàgì, ibẹ̀ lọ́ máa ti yọ owó gateman, ibẹ̀ lọ́ máa ti yọ owó house helper, ibẹ̀ lọ́ máa ti yọ owó driver, ibẹ̀ lọ́ máa ti yọ owó akólẹ̀, ibẹ̀ lọ́ máa ti yọ owó gateman, ibẹ̀ lọ́ máa ti yọ owó salary tòun náà, ibẹ̀ lọ́ máa ti ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù nǹkan tẹ̀lé. Okay, calm down, mami, calm down, mama.
Níbo náà ti gba 4 million? Òní kan dáná fáwọn tó jẹ́ aláìní, orí po sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan sáà ń wá ọ̀nà láti jára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ́ ìdẹ̀mú ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ìtọ́rí àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé èèyàn káàkiri ni?
Ẹ gbọ́, wọ́n tún máa sanwó kámẹ́rà, wọ́n sanwó epo ń gbé èèyàn, wọ́n sọ wípé èèyàn bá sọ̀rọ̀ wá síbẹ̀. Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó sọ ti tó gẹ́. Ó tún ti lóun máa ṣe àjọ̀dún 7 years, àjọ̀dún òun. Bẹ́ẹ̀ ni, bọ̀ tí wọn náà bá máa ṣe tọdún yìí, tó bá lọ fi wé bíi 2 years ago, 3 years ago, ẹ máa mọ̀ wípé àwọn èèyàn ti ń gbọ́n sí i. Rí jágbà lọ́wọ́ àwọn èèyàn mọ́ bíi ti tẹ́lẹ̀, torí ẹ̀ lẹ ṣe ń gàn mí yín mọ́ àwọn tẹ́ bá rí mú. Torí ẹ̀ ló jẹ́ pé irú àwọn eléyìí, wọ́n máa wọ́n omi síta ń sìn pé àtonírò àtonírò, gbé ìṣòro rẹ wá. Wọ́n dẹ̀ mọ̀ àìmọye àwọn èèyàn tó lọ́wà ní church o. Ṣe gbọ́ dáadáa? Àìmọye àwọn èèyàn tó wà níbẹ̀ tó ń gbé wọn sígboro. Àwọn tó bá mọ̀ wípé kí ló wà níbẹ̀ fún, torí pé wọ́n believe pé àwọn èèyàn máa help wọn through ẹni yìí. Èèyàn kan ti jáde nígbà kan, tẹ́ bá rí bóyá máa ń treat wọn, ṣe bóun ló sọ wípé òun rí tó ń kó ẹrù ẹ̀, òun wá ẹ̀ṣẹ̀ wá pé lára àwọn staff àtẹnìyàn Ọlọ́run àti ránṣẹ́ Ọlọ́run àti wọn náà tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, tó wá rí wípé Jésù ló ń na ọwọ́ ẹ̀ sókè. Báwo ni ìwọ ọba ṣe máa rí fún àwọn aláìní tó sì ní ìdí lọ́wọ́lọ́wọ́ láti, "Ah, sister alágbájá, God bless you, ẹ súnmọ́ bí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ jáde lọ látàárọ̀, kí ló fa wípé kíní bọ̀?" Torí wípé olówó burúkú wà nínú arákùnrin tá à ń wò yìí ni, torí pé ó fi ń ṣe ọ̀nà àti jẹ, ọ̀nà àti mú ẹni, torí pé nǹkan yẹn kò lọ déédéé bó ṣe ń lọ tẹ́lẹ̀, ó ti wá rí wípé òkè eléyìí ti já, ó ti fẹ́ máa lọ nìyẹn. Tó bá máa lọ, kó lọ. Ẹ wo, mo kí wa ní orúkọ Elédùmarè. Elédùmarè ò ní fi wá sílẹ̀. Ìdáwọ́lé mi àti yín á yọrí sí dáadáa. A ní jẹ́ ní àrùká ní agbára lọ́wọ́ Elédùmarè. A ní di ẹni tí ayé ń dáwọ́ lé lọ́wọ́. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment ti yín lẹ̀ ńbẹ̀. Comment tèmi mo sọ̀rọ̀ kí mú yàn sí yẹn, ẹ̀yin náà fi ti yín lẹ̀. Nǹkan tí mo rí mo fi sọ̀rọ̀, bó ṣe rí lọ́dọ̀ tèmi ni, bó ṣe kọjú sí mi, ó lè má kọjú bẹ́ẹ̀ sẹ́yìn náà. Ẹ bá wa tẹ like. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Oríṣiríṣi ètò la máa mú wá lórí ìkànnì wa yìí. Bọ̀ èwo ló jẹ wá lógún? Ẹyọ kan ni wípé báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú? Báwo lọmọ káàárọ̀ oòjíire, ọmọ aládé, báwo la fẹ́ bọ́ nínú ọ̀pá lẹ́yìn ọ̀pá lọ́la, èní gbá èní kiri kan? Báwo lọkàn wa ṣe lè balẹ̀? Báwa náà, báwo la ṣe lè di àmúyangàn ní àgbáyé? Bọ́n ṣe ń pe China ń sìn, bọ́n ṣe ń pe Amẹ́ríkà, bọ́n ṣe ń pe Bìrìtìkó, báwo làwa náà ṣe lè di ẹni tọ́kàn wa tó máa balẹ̀ ńlẹ̀? Òun la wà fún lórí ìkànnì yìí. Èmi náà ni Dr. Zabby, èmi náà ni Very Dark Lady, ayé ọpẹ́ yọ, ọ̀gá ńlá, ìjáyà ìjáyà, ó lórúkọ púpọ̀. Bàbá mi kan tiẹ̀ ti sọ mí lórúkọ, mo ti gbàgbé orúkọ yìí, wọ́n tún sọ mí lórúkọ. Ẹ rí pé mo ó lórúkọ púpọ̀ now. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok náà nìyẹn. Kí ni mo tún jẹ́ lórí TikTok? Queen Ọbàtálá one ni mò ń jẹ́ lórí TikTok. Ẹ rí pé lórúkọ púpọ̀ ní mi. Oh my God, mo kí wàá lẹ́ẹ̀kan sí o wípé àkókò ojú ọjọ́ ṣeré ibi tí ẹ bá ti. Ẹ má bínú pé fídíò yìí ó pọ̀, ó gùn bọ̀, tó tó bẹ́ẹ̀, ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Bá ṣe kó papọ̀ yẹn, ẹ̀kọ̀ọ̀kan náà ó yẹ kó máa wá bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé àkú òbójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. God bless you. One love. Bye for now. Ire o, ire gbàgbà.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.